Dé o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lọ́yọ̀ nílà káyé o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀. Quadri Hamzat.
Tó DJ Babjé.
Bàbá.
Àdéhùn kan bẹ̀ tẹ́ ẹ ṣe fáwọn èèyàn lẹ́ẹ̀kan.
Kí ni mo ṣe fún wọn?
Ẹ lè máa kọ́kọ́ kọ.
Orin.
Ẹ wá gbọ́, ó láwọn condition kan tí a máa fi síbẹ̀. Mi ì fẹ́ orin Jésù. Mi ì sì fẹ́ orin ànábì.
Ọ̀dà.
Mi ì sì fẹ́ orin ìbílẹ̀.
Sórí ṣèwọ́sèwọ́ lẹ wá fẹ́ báyìí.
Lẹ́yìn ẹ̀.
Sórí awo lẹ fẹ́ kórin awo kó kí n lanu kó tó kórin awo kó sí mi lẹ́nu. Àbórí èwo lẹ wá fẹ́ kí n kọ báyìí torí Ọ̀dà.
Ẹ gbọ́ mi dáadáa. Orin tẹ́ máa kọ, ó ní condition nù.
Ó tún ní condition. Mò ń gbọ́ yín, Àlàyé.
Mi ò fẹ́ orin ìbílẹ̀. Mi ì fẹ́ orin Jésù. Mi ì dẹ̀ fẹ́ Orin ànábì.
Orin ànábì.
Ànábì ti kó gbogbo nǹkan ẹ̀ lọ.
Àwa la wà ń lẹ̀.
Jésù dẹ̀ ti gbogbo So gbogbo àwọn ògùnláka yóò ṣe mọ́lẹ̀ nǹkan kan yẹn, àwọn ò fi orin tí wọ́n gán lẹ́kọ̀ọ́ wà available for anybody
Òun náà ti round up. Kò wà available for now.
So nítorí ìdí eléyìí, orin tẹ́ bá kọ, mo fẹ́ kí composition yẹn kó jókòó dáadáa.
Kó jókòó.
Ẹ sì gbọ́dọ̀ mú kànmọ́kàn, ẹ sì gbọ́dọ̀ kọrin olórin.
Mi ì tún gbọ́dọ̀ kọrin olórin.
Mo rántí ìgbà kan, wọ́n ní láyé bàbá Àlàkẹ́, bàbá kan bẹ̀ wọ́n ń pè ní bàbá Àlàkẹ́, Àlàkẹ́ làkóńkò. Bàbá Àlàkẹ́ á wá pe olórin méjì papọ̀, á ní kan wá fi gagbága kan lè mọ ọ̀gá náà méjèèjì.
Náà méjèèjì.
Á wá ní ṣùgbọ́n ẹ gbọ́ o, ìdíje tẹ́ fẹ́ ṣe yìí, ẹ gbọ́dọ̀ kọrin olórin, ẹ dẹ̀ gbọ́dọ̀ lu ìlú onílù, ṣùgbọ́n tó bá ti gbégbá orókè, a ní ẹ̀bùn ńlá tá a máa fún.
Ọ̀dà.
A wá tì wọ́n sórí fídì pé ó yẹ bẹ̀rẹ̀.
Ọ̀dà.
Ńgbélé bá kọ́kọ́ kọrin, ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ gbàgede tá a bá wà ní kíláàsì, wọ́n á ní, "Don't speak vernacular."
Jọ́sí Ghana kúlù àgbà ni.
Wọ́n wá di pé ẹni tó lọ́rọ̀ sọ kọ́ àní lè sọ̀rọ̀.
Kò ní lè sọ̀rọ̀. Ǹgbọ́ everybody máa dó di ni.
Pẹ́ńsù, pẹ́ńsù.
Kí ló ṣe pẹ́ńsù?
Á ní pẹ́ńsù. Tíjà wà sọ pé pẹ́ńsù kí ni? Kí ló ṣe pẹ́ńsù? Ní pé pẹ́ńsù.
Ọ̀rọ̀ ní Jésù ọ̀yàn máa dó di ni.
Ṣé ẹ rí gbogbo àwọn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ nu kíláàsì tó máa ń ṣeré pa, èèbó ni wọ́n fi máa dá wọn jókòó. Wọn á kàn ní pé ẹ má sọ vernacular o, èdè tiwa yẹn, don't speak vernacular yẹn, ó ti mọ́ wọn lára. Ṣé ẹni tó wá jẹ́ tó máa ń ṣeré pa káàkiri nígbà bá jọ pé òun ò gbé èèbó, àwa lọ jókòó sí kọ́nà àbí kan.
Àrọ̀ wẹ̀lẹ̀ nìyẹn.
Ogun mọ̀ nílùú ò sọ̀rọ̀ ní mi busy.
Busy right now ni.
Wọn lábì busy express ni. Àwọn nǹkan ti lọ. Ṣé kí wọ́n á tó di pé ẹ̀kọ́ ni ẹ̀jẹ̀ àkọ́kọ́ dọ̀yọ̀.
Ọ̀dà ẹni àdọ̀yọ̀.
Ẹ̀jẹ̀ àdọ̀yọ̀.
Ká fẹsẹ̀ kàn.
Kádódò bàbá ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́. Ẹ̀yin yẹn má gbàgbé, ẹ pé bàbá yìí lásìkò yìí o, ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Ọdún tí mo ní wọ́n máa ń ṣe yẹn, tó bá ti jáde, wọ́n máa ń kó àṣẹ sẹ́nu jáde ni, torí pé ọdún ìṣẹ̀ǹbáyé àwọn baba ńlá wọn ni. Ẹnikẹ́ni tó bá ní spiritual problem, fẹ́ni tó bá ti pè wọ́n sí táìmù yẹn, ẹ gbà bẹ́ẹ̀, àṣẹ ni. Gbogbo ntẹ́ bá bí wọ́n tó bá ti súre fún yín, gbogbo ìpàtà ló máa bọ́ sójú ọ̀nà. Ẹ̀yin náà ẹ jẹ́ kí bàbá, ẹ jẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀.
Mo kí gbogbo etí tó ń gbọ́ mi pẹ̀lú ojú tó ń wò mí jákèjádò káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí o. Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ láti ìlú Ọ̀yọ́. Mo gbàládùra fún yín pé gbogbo ojú tó ń wò mí lónìí, ojú ọ̀hún ò ní fọ́.
Fún àǹfààní ìwọ tó wà ní inú ìṣòro èyíkéyìí, ó ṣeé ṣe kó jẹ́ pọ́wọ́ ayé ni, àbógun ayé, àbí ogun ìdílé èyíkéyìí tí bá ń bọ̀ ọjà, àbí tí bá ń dọ̀ láàmú, àbí àìsàn ara kan ni ló ti gbé káàkiri, ló ti gbìyànjú káàkiri, ló rọ́nà àbáyọ. Má fira rẹ ṣeré, pe nọ́mbà mi jọgbọ́, pe má fira rẹ ṣeré o. Gbogbo èyíkéyìí ogun tó bá lè wọnú rẹ̀, àìrí náà ni, àìrílò ni, ogun ayé ń dà mí láàmú ni, ogun ìdílé ni, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi rèé fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí: 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Àdúrà yín ó gbà, ojú ò ní tì yín, ojú àsákì ríbi, ojú àwòdì kì í rọrùn, ojú yín ò ní ríbi. Gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí, ojú tẹ́ fi ń wò mí, ojú ọ̀hún ò ní fọ́. Àárí ná àárí lò, gbogbo ayé ò ní lù fún yín jó, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá sí éèpà kí mo ṣèyí fún kò ní jẹ́ tiyín o. Fákan ló ní sùn sórí ọwọ́ làmú kawó, kùrùkẹrẹ làásùn bàtà ẹ̀fẹ̀, ìpàkọ́ làáfíà tó dayẹgẹ sẹ́nu. Adífá fún Ọ̀rúnmìlà gbénú àwùjà bí ọ̀pá ìrífi. Olúbámidí mo bá dí, ológbòsẹ̀sẹ̀ mo bá bisẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó lóun ó bèlè dùnmọ̀rì gbìtẹ́, aṣọ rẹ̀ gbó tútú ni. Nínú ọkọ̀ nínú ẹ̀sìn lọmọ sẹ́rẹ́ yóò yọ tiẹ̀ tí dán mọ́mọ́. Ẹni tí ó sàn kú, ayé ò ní ká yín mọ́ wọn o. Ẹni tí ó yàn kú, ayé ò ní ká yín mọ́ wọn. Má gbẹ̀yìn, má gbẹ̀yìn làgbà lérí ìdún, ẹ̀yìn lẹ́gbẹ̀yìn ọ̀tá yín o. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ o.
Inú ilé láàrin àwùjọ. Ṣe ń lọ.
Inú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
A kì í pé ẹ káàbọ̀ padà, DJ Babjé.
Bàbá.
Àwọn aráalé wọn gbàgbé orin tẹ promise wọn.
Ah, ah.
Ẹ má kọrin olórin.
Mi ò ké.
Ẹ ẹ̀ẹ́dẹ́ gbọ́dọ̀ lu ìlú onílù.
Ok.
Ẹ àmọ́ tẹ bá gbà, ó ní ife tá a máa gbé fún yín.
Ife tó lówó nínú ni o.
Ṣé n tẹ́ kó fẹ́ sọ ni pé owó lẹ fẹ́?
Owó ni. Sẹ́rí ife akọ máa fi decorate ilé.
Àmọ́ ẹ má wà gbàgbé ẹ má gbàgbé pé bóni bá dùn bí ó dùn, ẹni tó kọ́ náà fi ti ara ẹ̀ gbọ́ o.
Ife tó lówó nínú ni. Ẹ sẹ́rí.
Ìfẹ́ rí o, kó dùn ni o.
Ẹ fẹ́ rí ya.
Mi ìgbẹ́ mi rí pé tí mo rí kó dùn ni o.
Ẹ wàá mọ ìtẹ́rí ibi tẹ́ wàá kọ́ dojúkọ yìí, gúdúgúdú lèmi gan náà mi ìfìgbà kan túra lẹ̀.
Ọ̀ya ọ̀ya, ẹni tó ń bẹ̀. Ẹ má kọrin Jésù.
Mi ì kọrin Jésù.
Mi ì dẹ̀ fúnrin ànábì.
Mi ì kọ.
Mi ò dẹ̀ fúnrin ìbílẹ̀.
Ok.
Orin wo lè mọ̀ tó ṣẹ́kù?
Orin tí mo lè kọ tó jó orin tèmi.
Sẹ́yìn náà lórin ni?
Èmi náà lórin.
Ọ̀ya, ẹ̀kọ́.
Àmọ́ wọ́rọ̀ wọ́rọ̀ tí máa kọ́ fi wọlé.
Ẹ mọ̀jọ̀ Tó ẹ rí ẹ̀kọ́.
Ẹ̀hẹ́. La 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 la. Sọ ẹ ti jà sí.
Kò dùn.
Ah, kò dùn. Ẹ ti tí ní o ti dùn. Ẹ létí àwọn listeners lásán ó ti dùn. Nígbà tẹ́ni kí DJ tẹ́sán DJ di composer kalẹ̀, tẹ́ni kí n máa compose.
Mo cancel yẹn.
DJ lèmi.
Ẹ̀kọ́ mi.
Ó dà kí n tún kọ̀ mí.
Ẹ̀kọ́ mi, mo ti cancel yẹn, mo ti cancel tẹ̀kọ́ gbé wá yẹn.
Lólí adìtọ̀pù o, lólí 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 o.
Orí olórin nìyẹn.
Orí olórin kọ́, èmi ń kọ́ gẹ́gẹ́ bí èmi ṣe lè kọ́ ni.
Ọyẹ.
Bẹ́ẹ̀ mi ṣe kọ́.
Ọyẹ, ẹ̀kọ́ síwájú rẹ̀ jẹ́ tó gbọ́ díẹ̀ sí náà.
Owó lọ́kàn mi o, owó owó owó.
Kò dùn bí bá ṣe kọ́ nìyẹn ni.
Irọ́ bí mi ní irọ́, mi ò kọ́ lórí bẹ́ẹ̀ mi ṣe kọ̀ǹkan tèmi. Bẹ́ẹ̀ mi ṣe kọ́.
Tóònù ni Ẹ ti lo tóònù ní tóònù.
Tóònù onítóònù kọ́ o.
Ilá líla ni, ilá líla ni, tọ̀mí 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 kọ́ lẹ́ fi bẹ̀rẹ̀ ni.
Lílá lílá kọ́, lílá lílá kọ́ lélẹ̀, jíjẹ jíjẹ lélẹ̀, jíjẹ jíjẹ lèmi kọ́.
Ẹ tẹ ní tọ̀mí ẹ̀yin tẹ ní ẹ ti mú tọ́mùtọ́mù jìnnà, ẹ wá ní tọ̀mí tọ̀mí tọ̀mí.
Èmi ò kọ́ lílá lílá. Irọ́, tọ̀mí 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 kọ́, tọ̀mí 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 kọ́ lélẹ̀ yìí, aláàjì. Ẹ̀yin lẹ̀ ń gbé tọ̀mí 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 wọ̀.
Ẹ wò kan Ẹ jẹ́ kó wòye sápò padà, ọkàn mi ò fún yín mọ́.
Aláàjì. Ẹkú sọ tó kàn yóò yọ̀ǹda from beginning.
Ó ní òdùn ní.
Ṣé kí wá ibo ní kémi owó ní tèmi ti kọ́ sí, ibo ní kémi kò sí?
Àti káńsù ẹ̀ àní ò lọ.
Ẹ ó dà káwọn èèyàn bá mi yọ kó nu etí wọn.
Ok, àti yọ. Èmi kankan yọ ni. Ẹ jẹ́ àwọn aráalé.
Ẹ wo ẹ̀yà ara lẹ, ibi tí ẹlẹ́kùn bá ti ń sunkún, aláyọ̀ àmà yọ tiẹ̀.
Àwọn ò sì ní bá wọn sunkún.
Àwọn ò ní bá wọn sunkún lágbára Ọlọ́run.
Eléyìí tó dẹ̀ ń dùn wá tó jẹ́ ti Mohbad, a máa get justice.
Lágbára Ọlọ́run.
Ó lè mọ̀ wà lọ́wọ́ ìjọba bọ́rọ̀ ṣe ń lọ yìí, ṣùgbọ́n àní padà.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá ń gbọ́, ẹ lé wọn pa.
Bẹ́ẹ̀ni.
Ẹ lé wọn pa.
Bẹ́ẹ̀ni.
Àní padà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ rí pé tìjọba yìí gan máa wá. A kàn máa jíjọ kan ní ọ̀rọ̀ yẹn.
Ìjọba máa wá. Ìjọba máa wá.
Game yẹn kàn máa change ni.
Aláàjì, ìjọba máa wá.
Game yẹn kàn máa change ni.
Níbi tí ní nǹkan tèmi ń rí o, ìjọba máa wá.
Mo kí gbogbo àgbà tó wà lórí ìjókòó, torí a sọ fún yín wípé àní fi dá yín lágara, pé àní pẹ́ dé. Bẹ́ẹ̀ ni àdẹ mi ìró bá pẹ́ rárá. Ẹ mo kí gbogbo àwọn tí wọ́n wà online pátápátá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ ṣé gan o, ẹ ṣé, adúpẹ́, àmọ́ lóore o. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti dé sórí ètò. Ẹ wọ́n ti yànnàná ọ̀rọ̀ from the beginning pé a fẹ́ gbọ́ nǹkan kó dẹ̀ jẹ́ wípé kí gbogbo wa ká fojú sùnùkùn wò. Àmọ́ bó bá ṣe rí lọ́dọ̀ tèmi lèmi ṣe máa sọ. Dandan kọ́ ni kẹ́ follow nǹkan tèmi bá sọ. Bọ̀ bó bá ṣe rí lọ́kàn tí
ẹ̀yin náà sọ, kóníkálukú gbé tiẹ̀ jáde.
Bẹ́ẹ̀ ni. A dúpẹ́ lọ́wọ́ àwọn silent listener. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́
Àti silent watcher.
Ghost watcher. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ àmọ̀ yín o, gbogbo yín pátápátá la dá mọ̀. Ẹ má worry, láìpẹ́ má máa dárúkọ yín láìpẹ́, because èmi rí gbogbo iṣẹ́ ọwọ́ yín, mo rí gbogbo ẹ̀. Ìtẹ́yìn ò bá sí ń bẹ̀, kò lè sá wà. Àwọn èmi wá sọ fún yín pé gbogbo yín la máa dárúkọ. Oyè yìí náà sílẹ̀ fún Alhaji, oyè yìí náà sílẹ̀ fẹ́yìn náà o. Gbogbo ẹ̀yin tẹ́ tó jẹ́ silent watcher pátápátá, oyè yìí sílẹ̀ fún yín. Oyè tẹ́ bá ti ní, tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹn kọ̀kọ́ síbẹ̀, èmi á list ẹ̀ jáde.
Ebe ń pè silent watcher àbí silent listener, àwọn ò ní fẹ́ kò sóyè tó fẹ́ mú because ṣé ẹ̀pẹ́ tó yọjú.
Oyè Tiwọn, Alhaji, oyè tiwọn náà máa wà. Ó máa tún ẹ̀yẹn má worry.
Kí òye wọlé fún Silent one, silent two.
Silent watcher, ó máa ní tó máa tẹ̀lé, àmọ́ ẹ jẹ́ ẹ má worry, a máa a máa ṣíwèé kan wọn.
Ẹ mọ̀ tó wà ẹ mọ̀ pé Ẹ mọ̀ pé tó bá fi lè jáde pé à ń fẹ́ oyè, wọ́n ti kúrò ní silent watcher nìyẹn. Wọ́n ti wọ́n sí public.
Ibẹ̀ yẹn Ibẹ̀ yẹn ló ti máa gba iṣẹ́ mọ̀ kó máa ṣe transfer nígbà wọ́n máa ṣe transfer.
Wọ́n á kúrò láti silent, wọ́n á wá bọ́ sí normal.
Silent. Normal, ibẹ̀ yẹn láti máa sọ fún wọn pé kó ṣe normal.
Ẹ jẹ́ kí a jọ gbọ́ voice yẹn náà tá a bá ti wá gbọ́.
Lálàjì, ẹ káàsán sá o, ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á túbọ̀ fún yín ṣe o. Ẹ bá wa kí ayé bọ̀bọ̀ o. Ẹ ra sà, ẹ jọ sà, lórí ọ̀rọ̀ Mohbad ni o, because ó níbi tó yẹ ká tún fi ojú sí náà o, because lórí online, many things ló ń lọ online, which tó jẹ́ pé àwọn èèyàn tá a dẹ̀ ń wò náà, à ń follow wọn back to back. Ó ní ọ̀rọ̀ ẹ̀gbọ́n Wùnmí kan tí mo gbọ́ tó sọ pé kí Mohbad tó dé show ní ọjọ́ yẹn, wípé ó yà ní bà. Ó ní ọ̀rọ̀ ẹ̀gbọ́n Wùnmí kan tí mo gbọ́ tó sọ pé kí Mohbad tó dé show ní ọjọ́ yẹn, ó yà ní bà, wípé ó yà ní bà. Àníbà yẹn, Obi Cubana Priest ó wà níbẹ̀, Davido wà níbẹ̀. Aláàjì mi fẹ́ kẹ́ máa bá wa, ẹ máa bá mi wò tí ṣe ń wò ó dó mi sọ yìí pé àwọn ọlọ́pàá o, but ẹ dá look deep, deep, deep into this. And ìgbà tó ní Mohbad kú, Davido ní kọ́kọ́ ni artist tó wà ní Nàìjíríà. Ó ṣe jẹ́ Davido ló kọ́kọ́ rán pa kó lọ fún bàbá Mohbad ní 2 million. A sọ pé kò dáa o, ó dáa, is a good thing, ó dáa, but deep down in me, I think there is still more to that. There is more, more, more to that, because ikú Mohbad yìí, ọmọ èèyàn tó ní agbára gidi ló wà lábẹ́ ẹ. Ṣe gan sa, ẹ kú ètò.
Tó wọ́n ní tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló máa kọ sẹ́lòmíì.
ẹ̀yìn Ẹlòmíì òótọ́ ni, òótọ́ ni.
Tó wọ́n ní Àwọn gbọ́ tí Kàrímọ́ sọ wípé Mohbad yà sí bá kan bó ṣe ń lọ.
Ó di.
Wọ́n láwọn dẹ̀ rí pé bá tó lọ yẹn, Obi Cubana wà ń bẹ̀, wọ́n ní Davido ṣì wà ń bẹ̀. Ẹni kò dẹ̀ jújọ́ kẹta sígbà yẹn lọ, ọjọ́ Sunday ló lọ play. Tuesday la gbọ́ kúkú according to. Dóò ká má gbàgbé ìjà tó ṣẹlẹ̀ láàrin wọn àti Wùmí nínú ilé, odidi ìjà kan nìyẹn. Àwọn wá sọ pé lójú títa wọn, wọ́n ní kò ń ṣe Davido nìkan ló mọ Mohbad. Wọ́n ní wáyé tó jẹ́ pé Davido Nìkan ló kọ́kọ́ sáré send owó. Wọ́n ní kò tiẹ̀ jẹ́ kó tutù pé lọ́dọ̀ táwọn àwọn ìpọ̀rọ̀ yẹn ní kọ́lọ́fín kan nù tí wọ́n ní àfẹ́kábọ̀ gbéyẹ̀wò ń bẹ̀ nìyẹn. Ẹ̀rẹ́gẹ́ bí wọ́n ṣe sọ yẹn náà la ṣe gbé síta so that gbogbo wa àlejò fojú sùnùkùn, àlejò fi wò ọ̀rọ̀ rí.
Alhaji, àwọn mọ́mí wa tí wọ́n fi kíní ìránṣẹ́ àwọn ṣé wọ́n kú àgbà, wọ́n dẹ̀ kú àtótónu, wọ́n kú àwọn náà. Ọ̀rọ̀ lọ sọ, ó dẹ̀ jẹ́ ní tó jẹ́ wípé ibi tó jẹ́ wípé àwọn èèyàn ò fojú sí.
Akí Alájà Kudirat láti Amẹ́ríkà, ara àwọn silent watcher làwọn. Alájà Kudirat láti Amẹ́ríkà bẹ́ẹ̀ wọ́n ti ń kó silent sa because ẹ̀ tá a bá ti ń gbé kúrò, tá a bá ti ń dárúkọ tí ń kúrò ní silent, àwọn yóò tún sínú àwọn tá a lè sọ pé wọ́n wà ní silent, wọ́n ti ń kúrò ní, wọ́n ti ń gba transfer kúrò láti silent bọ̀ sí.
Àwọn tí ń kúrò, bẹ́ẹ̀ ni, wọ́n ti ń ṣe wọ́n ti ń gba transfer. Transfer window ti open.
Ẹ ṣeun jàre, Alájà Kudirat láti Amẹ́ríkà.
Hey, gẹ́gẹ́ bí n tà ń sọ lọ ni wípé wọ́n kú ọgbọ́n, wọ́n dẹ̀ kú àkíyèsí, àkíyèsí ńlá ni. Tá bá ní ká wò dáadáa, àkíyèsí tí wọ́n pè wá sí, ó tó kéèyàn fura sí lóòótọ́. Àmọ́ ojú tèmi fi rí, ó lè yàtọ̀ díẹ̀. Ìdí tí mo fi ló lè yàtọ̀ díẹ̀ ò ju wípé gbogbo alamọ ẹbí Davido.
Ok, ọmọ bàbá olówó.
Ọmọ bàbá olówó, gẹ́gẹ́ bá a ṣe máa ń pè, tó dẹ̀ jẹ́ wípé látòrí Òun ẹ bẹ́ẹ̀ ni, ń fẹ́ lówó ju daddy mi o.
Òun kan tiẹ̀ ló fẹ́ lówó ju daddy òun lọ. Ó ní olórin lẹ́ńkọ yẹn kù mẹ́.
Ẹ ní sanwó yẹn ń sìn.
Ẹ torí pé orin Davido ni.
Ẹ́ẹ̀, gbogbo wa pátápátá la mọ irú ẹbí tó ti wá. Tabaníkàṣẹ máa ká ṣe sọ pé bàbá tiẹ̀, ẹ̀gbọ́n, uncle, brother, aunty, sister, gbogbo wọn, extended family wọn, wọ́n lówó lọ́wọ́.
Ayé bọ̀bọ̀ ní ayé bọ̀bọ̀ náà fẹ́ oyè o.
Ah, ẹ̀yin fẹ́ oyè.
Ayé gbẹ̀ngbẹ̀ pé àwọlé sórí ètò, wọ́n ní àwọn táwọ́ sí alórí ètò ibi táwọn wà.
Àwọn náà fẹ́ oyè.
Wọ́n wá ní oyè wo la fẹ́ fún àwọn?
Oyè wo làwọn fẹ́?
Àmọ́ ronú sí i.
Káwọn náà sọ oyè tó fẹ́ kọ́ sọ jáde.
Ọ̀dà káyé bọ̀bọ̀ sọ ìtàn fẹ́ kán sọ jáde fúnra wọn.
Tó fẹ́. Bẹ́ẹ̀ ni, àwọn tí wọn bíi bánsà ni, oyè bánsà ni máa fún wọn.
Tàbí ká fún wọn ní a lè fún wọn ní Ògúnjìmí.
Torí tí wọ́n máa ń lé gbogbo Ògúnjìmí QH.
Àbí Àbíjáku, àbí Fàdèyí Olóró of QH Radio.
QH.
Ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀yẹ kú gba Fàdèyí Olóró of QH Radio.
QH Radio.
Ìyẹn ti kúrò bẹ́ẹ̀ nìyẹn. Ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Gbogbo wa pátápátá la mọ ẹbí Davido, ẹbí Adeleke, wípé tá a bá ń sọ̀rọ̀ wọn, wọ́n jẹ́ èèyàn kan tó yẹ bí philanthropist ni wọ́n.
Ní family wọn.
Ní family wọn.
Torí táwọn sọ ni pé à Davido nìkan kọ́ ló ń kọrin, wáyé tó wá jẹ́ pé òun ló kọ́kọ́ sáré, ó kọ́ sáré fún lówó pé àwọn rò pé ṣé ò sí nǹkan kan bẹ́ẹ̀.
Fún lówó bẹ́ẹ̀ yẹn. Òótọ́ ni. Àìmọye ohun ribiribi tó jẹ́ pé ẹbí Davido ti ṣe, èyí tá a gbọ́ àti èyí tá a tiẹ̀ gbọ́ rárá. Davido fúnra rẹ̀, àwọn oore tó ń ṣe tá à ń rí.
Ṣé kò ṣe pé kan campaign fún Davido?
Irọ́, mi kú mọ̀ rí, mi ti jẹ́ mi jẹ́ 10 cc ní owó ẹ̀. Tó bá ń gbọ́ mi, kó máa gbọ́ mi, mi jẹ́ 10 cc ní owó ẹ̀. Àmọ́ òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ. A mọ̀ wípé kò sí bó ṣe lè jẹ́ colleague ẹlẹ́ni tó kú nínú music industry, àná ó dẹ̀ lè bó dẹ̀ ṣe tún lè bó ṣe wà yẹn, Davido fúnra rẹ̀, ikú yẹn lè dùn because mi ò rò bóyá pẹ̀lú mi jẹ́ DJ yìí, mi tí ì rí i pé Davido àti Mohbad wọ́n ní any collaboration kankan. Mi ò rò bọ́ ní any collaboration.
Collaboration,
Ó lè máa dùn òun náà pé, ah, bọ̀bọ̀ talent ló lọ yìí.
Ó lè ká jọ ṣe orin.
Ló kájọ sórin. Ẹ ti understand?
Ó yé mi.
So ó lè jẹ́ ìta rẹ̀ lòun náà fi wá wò pé, ah, ok, the best thing náà ni wípé kí n support family ẹ̀ pẹ̀lú owó kékeré tèmi náà ní.
Níwà bóyá ó dẹ̀ tó lérò pé à òun mọ bàbá ẹ̀, bàbá ẹ̀ ò ní nǹkan kan, ìyá ẹ̀ ò ní nǹkan kan, jẹ́ kí n sáré.
Jẹ́ kí n jẹ́ and tá bá wo ìgbà tó dẹ̀ ṣẹlẹ̀ sí gan, most of àwọn olórin yìí, wọ́n wà engaged in one or two things. Èyí tó ń lọ tọ̀, Èyí tó ń travel káàkiri, èyí tó ń lọ fún shows.
Ok.
So ìgbà tó dẹ̀ ti ṣẹlẹ̀ yẹn, á dẹ̀ gbọ́ wípé so many artists gan wọ́n cancel àwọn shows wọn.
Bẹ́ẹ̀ni, a gbọ́ bẹ́ẹ̀.
A gbọ́. So the best thing náà ni pé lọ́dọ̀ tiẹ̀, ó dùn gẹ́gẹ́ bí ẹlẹ́rùn ara èèyàn.
Ok.
So the best thing ní tó lè fi ṣe náà ni pé bóyá ó kàn lè wò pé ọjọ́ kan, ọjọ́ méjì, kóun náà fi dàrú ẹ̀. Then the best thing ni pé kóun kọ́ support financially, kóun close chapter yẹn, kóun dẹ̀ face business tóun.
Ok. Ó lè rò bẹ́ẹ̀.
Ó lè rò bẹ́ẹ̀. N tí mò ń sọ bẹ́mi, opinion tẹ́mi bójú ojú tẹ́mi fi wò ó ní o.
Tẹ́yìn fi wò nìyẹn, ok. Ó ṣe ṣe kẹlòmí fojú, ẹlòmí lè fojú mi rí.
Ojú mi ẹlòmí lè fojú mi rí. Àmọ́ àwọn àkíyèsí kan náà wà tí mo tún fẹ́ pe mọ́mì wa yìí náà sí, tó jẹ́ wípé
Ok.
ṣé mo pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ibi tá a ti bẹ̀rẹ̀ ẹjọ́ ìkọlélẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀, ó ń lọ show, wọ́n nà lóògùn ní o.
Bẹ́ẹ̀ ni, wọ́n nà lóòka ní o.
Wọ́n nà lóòka ní o, àlùwò ní o.
Ọ̀bẹ Ọ̀bẹ mọ́kànjẹ́ ní o.
Yẹ kan ló fi gún o. Gbogbo ń tà ń gbọ́ nìyẹn. Ṣé wọn pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ gbà táwọn
Naira Marley ní o, Naira Marley ní o, ní o.
Naira Marley kọ́ Sam Larry ní nǹkan nǹkan, àwọn nǹkan wà tó yẹ pa ti gbọ́ sẹ́yìn.
Ah.
Bó dẹ̀ ṣe ń pẹ́ sí i, adẹ̀nupẹ́ lọ́wọ́ Ọlọ́run pé we are seeing deeper.
Kò sí ẹnikẹ́ni tó mọ̀ pé ìjà kan wà níbì kan.
Bí kan.
Kò sẹ́ni tó mọ̀ pé ìjà kankan wà níbì kan.
As times goes on là ń gbọ́n pé wọ́n fa kùrákù kan láti inú mọ́tò, ọ̀rọ̀ Canada ò ṣe Canada, ọ̀rọ̀ kinní kan, ọ̀rọ̀ gbá, ọ̀rọ̀ àwo, ọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ DNA. Sẹ́mọ̀ gradually àṣírí yẹn ń tú, ó ń tú, tó dẹ̀ jẹ́ wípé ó wá ń jẹ́ ká máa rí more light into it. Tó bá wá jẹ́ wípé ó possible, bóyá Davido mọ nǹkan kan pa ẹ o àbí ò mọ nǹkan kan pa ẹ o, tí èmi mọ̀ wípé no matter how the case may be, ẹjọ́ máa débẹ̀ níbi tá a dé yìí.
Pé tó bá jẹ́ pé Ìyẹn tí Davido bá mọ̀ ń pa ẹ̀.
ọ̀rọ̀ máa débẹ̀.
Because
But as at now tó stand yìí, pẹ̀lú situation on ground,
Ok.
pẹ̀lú ẹjọ́ tá a ti gbọ́, táwa náà ti fi òye digest ẹ̀,
àtàwọn ibi tí nǹkan dé dúró.
Tí nǹkan dé dúró, èmi ò rò bóyá Davido mọ anything
until tọ́rọ̀ bá débẹ̀.
until Tọ́rọ̀ bá tóyè ọ̀rọ̀ bá débẹ̀.
Torí gbogbo ẹni tó bá mọ̀ pa kínní, ọkàn wọn ò lè balẹ̀.
Alhaji.
Àwọn gan ti rí pọ̀rọ̀ yẹn ti ń kọjá bí gbogbo yẹn ṣe lérò.
Alhaji, ibi tí ọ̀rọ̀ yìí dé dúró yìí.
Kí ló dé tọ́wájú pọ̀rọ̀ èèyàn kan àwà kúrò lórí ẹ̀ mọ́?
Láwa kó lórí ẹ̀ mọ̀.
Ó túmọ̀ sí pé bí ọ̀rọ̀ alágbẹ̀dẹ tó jẹ́ pé ó ń lórí lójú kan ni, ó ní tó fẹ́ mú jáde.
Bẹ́ẹ̀ni. So èmi mọ̀ pé kò sí bó ṣe lè jẹ́, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ lọ́sẹ̀ẹsẹ̀ wípé ká máa wo n tó bá wá láti camp wọn. Àwọn tí mo dẹ̀ ń sọ yìí, àwọn olóye èèyàn wọn á ti understand pé every week irọ́ kan ni, lójúmọ́ kan irọ́ kan ni, ọ̀sẹ̀ẹ̀sẹ̀ irọ́ kan ni.
Láwọn ọ̀rọ̀ ńláńlá.
Tó dẹ̀ jẹ́ wípé kò tálì mọ́ tó wà ńlẹ̀. So kò wá sí bó ṣe lè yẹ, kò sí bó ṣe lè jẹ́ níbi tá a bá ọ̀rọ̀ dé yìí, tí anything pertaining to Davido tó bá wọlé, ọ̀rọ̀ máa jáde. Mo dẹ̀ jẹ́rìí, tó bá ti jẹ́ pé irú àwọn nǹkan báyìí, mo mọ̀ pé gungun àwọn ọlọ́pàá wa máa ràn sí, torí wọ́n mọ̀ pé àwọn máa cash out. But ojú tèmi fi rí, gbogbo alamọ̀ pé ẹbí Davido, wọ́n jẹ́ bíi philanthropist tó ń ràn yàn lọ́wọ́, tó dẹ̀ jẹ́ wípé ẹ̀yìn tó ṣe, colleague ẹ̀ ló ṣe fún nínú industry, bí ó tiẹ̀ tó lọ́jọ́ orí àbí nǹkan kan, but at least is a colleague in the industry.
tó máa ń ràn yẹn lọ́wọ́.
Ojú tèmi dẹ̀ ti fi rí náà ni wípé òun tètè ṣe side tiẹ̀ kó lè bá move on to other things. Tàbádẹ́ wò dáadáa náà, gbogbo time yẹn náà, òun náà nurse so many things o. Tàbá wò dáadáa, òun náà nurse so many things. Jẹ́ mọ̀ pé òun náà nurse tọmọ ti gbogbo ẹ̀.
Ok.
Tóun náà
tí ọmọ ẹ̀ tí ó ṣaláìsí.
tó ṣaláìsí ànádọ́, òun náà ṣe kò tí tán lára tiẹ̀ náà.
Kò tí ì tán lára tiẹ̀ náà gbà yẹn.
Òun náà ṣẹ̀ṣẹ̀ ń jà láti gbé kúrò lára gbogbo ẹ̀.
Kò tí ì tán lára nígbà
Káwá bó gbọ́n pé àgbàlagbà gọlọtọ gọlọtọ wá kú, Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan pé òun náà ti jókòó wò pé kò dàbí èmi tó jẹ́ pé a rí nǹkan jáde daddy ẹ̀ wọn ò ní nǹkan kan mọ́, jẹ́ kémi náà support in my own capacity.
Kọ́ lè rí i pé mo náwó sí wọn.
Mo náwó sí wọn.
Ó tọ́ ni.
So but tó bá jẹ́ wípé ó ní nǹkan kan ṣe lóòótọ́ o lórí ẹ̀,
lórí ẹ̀, ọ̀rọ̀ máa padà jáde.
Ọ̀rọ̀ máa padà jáde tí mo mọ̀ ni.
Ọ̀rọ̀ á padà jáde.
So kọ́ má jẹ́ kí a fi àwọn suspect ta nílẹ̀ báyìí.
Ká fi wọ́n lè ká wá máa fèsì ẹlòmíì.
Ká fi wọ́n- Ẹlòmíì. Tí ọ̀rọ̀ bá débẹ̀ tó ṣúọ̀ fún mi, tó bá jẹ́ pé ó mọ nǹkan kan bẹ̀, Aláàjì sẹ́rí, ọ̀rọ̀ yìí ti ju wípé kéèyàn kan wá máa sọ pé èmi mo fẹ́ gba kú oníkúkú nírú nírú àsìkò yìí.
Ah, irọ́, irọ́. Kẹlẹ́rù gbẹ́rù ẹ̀ ní.
Kẹlẹ́rù gbẹ́rù ẹ̀ ní, Aláàjì.
Ẹ̀ ń kálukú máa gbẹ́rù ẹ̀ nìyẹn. Tó ẹ̀yin aráalé, ẹ jẹ́ àpadà sọ́dọ̀ yín. Ọ̀rọ̀ rèé, voice yẹn láti jọ gbọ́ yẹn. Wọ́n ní Mohbad yà sí beer parlour nígbà tó ń lọ. Wọ́n ló bá Obi Cubana ń bẹ̀, ó dẹ̀ bá Davido ń bẹ̀. Wọ́n ní ṣùgbọ́n Davido tó sáré fún ní 2 million. Mummy wa tó fi kíní yẹn ránṣẹ́, wọ́n láwọn rò àwọn rí i pé ọ̀rọ̀ yẹn ó ní bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí a lọ gbọ́. Hello.
Hello. Hello, ẹ mà kálẹ̀. Yes sir.
Ẹ wo kòrónì ò súnmọ́ mic tó wà mic.
Ó wà mic. Bàbá.
Kò súnmọ́ mic. Irọ́.
Hello sir.
Ó ṣe bẹ̀yẹn iná lè gbé sí ibi àyè. Ok.
À ń gbọ́ yín sir. Ọpẹ́ ní fọlọ́.
Òun yẹn ò jáde, òun yẹn ò jáde.
Ẹ sọ̀rọ̀ sókè sir.
Aláàjì, ṣé ti gbọ́ mi, díje bá ṣẹ̀ṣẹ̀?
Yes.
Ẹ mú wa nù.
Mo ti ń gbọ́ yín clearly. Yes sir. Àwa nìyẹn sir.
Ẹ̀rọ ṣẹ́rẹ́ ìfẹ́múdé nírọ̀lẹ́ yìí
Ok ni.
pẹ̀lú mọ́mì wa tí wọ́n send voice yẹn sí Aláàjì. Ṣé ti ń gbọ́ mi?
À ń gbọ́ yín sir.
À ń gbọ́ yín bọ̀tà mánéjì ni.
Wọ́n ṣe lójú ọ̀nà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan.
Ok.
Ṣùgbọ́n láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ gọ́gọ́gọ́gọ́ láti rí pé ó gbé ṣó a ti sọ ọ̀rọ̀ yẹn sẹ́yìn.
Ok.
Ọ̀rọ̀ yẹn a ti ṣiṣẹ́ ní ọ̀rọ̀ yẹn, a ti ṣiṣẹ́ ní olórí tẹ́lẹ̀. Wọ́n tí mo kàn lè sọ nípa ọ̀rọ̀ yẹn ni pé tí ọ̀rọ̀ yẹn bá wá rí bẹ́ẹ̀, tí ò bá rí bẹ́ẹ̀, ṣé ẹ rí ibi tí ọ̀rọ̀ gbé dé yìí, wọ́n máa fish ẹ̀ out.
Ok.
Àwọn máa fish ẹ̀ out.
Bẹ́ẹ̀ni.
Tí mọ́mí wa yẹn, àkíyèsí ńlá ni wọ́n ní lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Mohbad ti bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ yìí gbọ̀ngàn láti lẹ̀. Nǹkan ṣe tẹ́mi sì rí lórí ọ̀rọ̀ yẹn nìyẹn. Àwọn tó ṣẹlẹ̀ ni pé ẹ bá mi wá oyè tó tó oyè. Nígbẹ̀yìn bá ṣe fún Alhaji Hamzat Quadri ní president AC Radio ní Ghana. Ayé bọ̀bọ̀ DJ Bajé.
Jàwá.
Oyè tó máa tẹ̀lé Alhaji Hamzat Quadri. Oyè yẹn ní kọ́kọ́ fún ayé bọ̀bọ̀. Èyí tó bá máa tẹ̀lé ayé bọ̀bọ̀ òun ni kọ́ fún ẹ̀yìn ẹ̀gbọ́n.
Kò sí wàhálà bàbá, ẹ ti pín dáadáa. Ẹ ọwọ́ yín náà la wá fi lé la fi sí pé oyè wo lẹ wá fẹ́ fún wa.
A máa ronú sí i, ẹ lọ ronú sí i.
Ẹ lọ ronú sí bàbá.
Ẹ ṣeun.
Ẹ ṣe sà.
Ọ̀dà ẹ má wọ ẹni sùúrù, máa lọ fún mi, máa pè padà sí Ghana.
All right sir.
Ok.
Hello.
Okay sir.
Ẹ drop yẹn.
Ẹ kálẹ́ o.
Ẹ mà ká lẹ́sà, ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn nìyẹn sà, orúkọ mi ní Abdulrahman.
À ń gbọ́ yín sà.
Ẹ kú ètò tí Mohbad o, Ọlọ́run á jẹ́ ká rí justice lágbára Ọlọ́run.
Àmín.
Àmín sà.
Àmín, àmín, àmín.
Tàbá rí justice fún gbogbo alájà fún justice náà, àní fi ọmọ wa di àní faradi.
Àmín, àmín.
Ojúbọ wa náà ló máa ṣe ní agbára Ọlọ́run. Ẹ ṣe ọdún mi fẹ́ dá sí ni pé ọ̀rọ̀ Mohbad yìí bó ṣe ń lọ yìí, ní agbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kárí justice.
Àmín.
Nǹkan tó kọ̀ wá ń bẹ̀ náà ni pé àwọn alágbára tí wọ́n wà yẹn, àmọ́ kò sí ẹni tí Ọlọ́run ò jù lọ, àti ẹni tó sọ pé òun lòun jùyàn lọ àti ẹ̀rọ tó sọ pé òun ló wà ń bẹ̀, gbogbo wa pátá, Ọlọ́run ọba lọ́ba tó ju gbogbo wa lọ. Tí ó bá dẹ̀ tó àsìkò tọ́lọ́run bá sọ pé òun fẹ́ fi ojú hàn, òtítọ́ á fara hàn. Kò yẹ ìlú Nàìjíríà náà la wà ní bí ọdún bíi mélòó àti pẹ̀lú gbogbo agbára tó sọ pé òun ní, tó sọ pé òun mọ̀yàn, àtọ́lọ́run sọ pé òun dé, Ọlọ́run dójú tì ó dẹ̀ dójú tó wú ẹ̀ náà. So mọ̀ pé ní agbára Ọlọ́run náà, ní agbára Ọlọ́run, àwọn tó ń sọ pé àní rí justice fún Mohbad, ní agbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ ká rí justice ní agbára Ọlọ́run.
Àmín. Àmín. Ẹ ṣeun.
Ní agbára Ọlọ́run.
Àmín sà.
So jíjẹ bàbá, ẹ kú ètò.
Ẹ ṣé gan sà.
Àjẹmọ́lé.
Ẹ ṣeun sà.
Ẹ kú ètò sà.
Yes, sir.
Mo ti máa ń try, mo ti máa ń pè bẹ́ẹ̀, but mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo wọlé ní òní.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni.
So Ọlọ́run ló ṣe.
Ẹ ṣé gan ni sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún tíyà o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ọba Alájì.
Grandma wà rèé, grandma ti wọlé o, grandma UK.
Ẹ mo ti dé o. Bẹ́ẹ̀ ni o, à ń retí grandma Amẹ́ríkà náà, grandma Nàìjíríà.
Àbí? Grandma àti grandma dára wọn mọ̀, àwọn grandma dára wọn mọ̀.
Bẹ́ẹ̀ ni o, adára wa mọ̀, adára wa mọ̀.
Ẹ ṣeun, grandma.
Ẹ ṣe, ẹ kú ètò.
Yes ma.
Mo kí Ají Babs.
Yes, ma.
Babsala. Ẹ ṣe gan.
Yes, ma.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ọ̀kan làwọn ń kọ́ o. Ṣé sabbatical holiday wọn lọ fún Nàìjíríà ni?
Ah.
Ẹ pọ̀rọ̀ táwọn obìnrin bó ṣe máa ń rí nìyẹn, bọ́yọ̀ kọ́ ti ọkọ wọn lè bù wọ́n sọ pé kán má ti lọ.
Honestly. Ok, ẹ má worry, ìbẹ̀rin ni. Ìbẹ̀rẹ̀ orí wọn láti máa bẹ̀rẹ̀ ìbẹ̀rin.
Ah.
Ẹ ṣé. God bless you.
Yes ma.
Ṣẹ́rí lè tẹ́gbẹ́ wáyé ti Davido kó lórí pé mo join platform yìí, platform tá a wà tẹ́lẹ̀ a ti discuss nípa mi wàá mọ̀ bóyá nǹkan sọ pé mi kó tó di pé mi join platform yìí. Ṣẹ́rí ní ìgbà tí Davido send owó yẹn, mi gan mo wà a bit more concerned.
Okay.
Because wọ́n ní ó sọ pé kò sí owó ambulance or something like that. So wọ́n dẹ̀ ní manager wà ń bẹ̀ or something. So bóyá manager ló wá pé, if I can remember, manager ló wá pé Davido, so ló fi send the 2 million yẹn. Ìgbà tó dẹ̀ send the 2 million, bàbá ìmọ̀lẹ̀ sọ pé kán kó fún agbókùsí tó ti perfect international embalmer, kí lorúkọ ẹ̀, Darusha.
Darusha.
So wọ́n ní kán kó owó yẹn fún Darusha, owó yẹn owó Darusha ló wà. Bọ́ ìgbà yẹn èlú wa ń kọ́ mi ní pé báwo ni Wùmí ṣe máa wà níbẹ̀ yẹn tí wọ́n dẹ̀ sọ wípé tó sọ pé kákan azeem pé bàbá ọmọ ẹ̀ ó ṣaláìsí. Wọ́n wá sọ wípé àwọn ò ní owó ambulance. Ìyẹn kọ́kọ́ kọ mí lómi wípé irú obìnrin wo leléyìí, irú obìnrin wo leléyìí tó bá jẹ́ pé lóòótọ́ ẹni tó fẹ́ yẹn òun ló dẹ̀ bímọ fún, nǹkan kan dẹ̀ ṣe é, kò wá ní owó ambulance láti gbé òkú yẹn lọ sí police station, then if something is fishy happening there. Èmi ní doubt nígbà yẹn tí a dẹ̀ discuss ẹ̀ níbi ní platform yẹn náà nígbà yẹn wípé well, àánú ló ṣe tí èmi, but nǹkan tó mi wá sọ lórí platform lọ́jọ́ yẹn ni pé kò yẹ kó kówó yẹn sílẹ̀ straight away bẹ́yẹn, wípé gbogbo àwọn tó bá fẹ́ máa dáwó gan, ó yẹ kó lọ sí account ni, kó máa fowó yẹn síbẹ̀, including gbogbo àwọn senator àti gbogbo àwọn tó lọ ń fún wọn lówó. Wọ́n á fi lórúkọ ìmọ́lẹ̀, so owó yẹn wọ́n máa wà níbẹ̀ or whatever, wọ́n ṣáà sí account. Èmi suggest yẹn nígbà yẹn pé nǹkan tó yẹ kí wọ́n ṣe nìyẹn, pé wẹ́ ìgbà tí wọ́n sọ pé kò sówó, bàbá àmọ́lẹ̀ ẹ̀dẹ̀ sọ pé àwọn òun ò prepare, ìgbà tó àwọn òun ò plan pé kọ́mọ kú ìwọ̀n gan nǹkan tó ju wọn rí kọ́ tó débẹ̀ yẹn lọ́jọ́ yẹn, jìnnìjìnnì ni bàbá yẹn bá débẹ̀ yẹn ìgbà tó sọ pé ọmọ ẹ̀ sick. So mo sọ pé àwọn kò ní plan láti kó owó dání láti máa kówó rìn. So ìgbà tó wọ́n sọ pé wọn ò lówó ambulance ní PA Davido ló ṣe fóònù ẹ̀ ló fi send 2 million.
Davido.
So àárín yẹn, ojú Ọlọ́run ló wà, ojú Ọlọ́run ló rí, because nígbà yẹn náà wọ́n sọ wípé wọ́n rí cooler tó ń gbé cooler jáde tẹ́ bá wọ́n sí, lot of things are happening tó yẹ pé ṣé mọ̀ pé torí pé wọ́n ń dìrí ẹ̀ yìí, wọ́n máa wú síta.
Bẹ́ẹ̀ni.
Even fún Aláàjì, tẹ bá ní picture ibi tí wọ́n ti bẹ́ẹ̀rì ẹ̀ tó ti gbé ìmọ́lẹ̀ sínú pósí yẹn, àwọn èèyàn gan sọ wípé ibì kan wà níbẹ̀. Ó dà pé mo gbọ́ lórí tẹ́ni ọmọ ológo ipe tẹ bá wo àyè ẹ̀, ó dà pé wọ́n pàdé or somewhere, ipe so wọ́n láti jẹ́ pé wọ́n gun ní nǹkan kan ni. So àti tí èèyàn bá dẹ̀ nírú picture yẹn, wọ́n lè enlarge ẹ̀. Tó bá pè mí, wọ́n ní gbogbo kámẹ́rà yẹn exactly, wọ́n máa sọ fún yín nǹkan tó ṣe inú yẹn tí wọ́n máa gbé sórí kinní bíi projector tó máa fi gbé síta. So a tún máa look into that. Ẹ̀jẹ̀ bá wa look into that ìyẹn náà. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mo sọ fún yàrá ni pé ẹ bá wa look into eléyìí tí ìmọ́lẹ̀ sọ wípé Cynthia náà wà níbẹ̀. Ṣe mọ̀ pé shock gan ló bá nígbà yẹn, because láàrin ibi tó ti ń nà ó lóun rí Cynthia níbẹ̀, pé Cynthia too is there, Cynthia too is there. Ṣe mọ̀ pé òun béèrè lọ́jọ́ yẹn pé mi ò mọ̀ tó ń jẹ́ Cynthia, torí Wùmí Wùmí làwọn ń pè é.
Bẹ́ẹ̀ni.
Pé Cynthia too is there, ẹ bá wa wá fídíò yẹn náà síta. Because all these things, we need to be going back to you. We need to be going back. Ṣé wá rí ìtún tó wá fẹ́ fi kún? Ṣé mo pa sọ̀rọ̀ nípa àdúrà last time? Ṣé mo kọ́ wọ́n mú mi rántí ìgbà tí mo wo Crime Watch UK? Ẹ̀rí pé mo máa ń tẹnu mọ́ ipe káwọn ọlọ́pàá lu ọ̀bá mọṣẹ́ kó máa lọ watch Crime Watch UK, wọ́n á rí nǹkan kan mú níbẹ̀. Tó yẹ yín? Then mo tún máa ń wo kíní kan border, UK border, bó ṣe máa ń máwọn èèyàn mọ̀ pé àwọn tó kú yẹn tó ní kó padà wá, gbogbo àwọn dàrúsà àti ìyá ìmọ́lẹ̀ àbí kí ló ṣe ń pè, gbogbo wọn yẹn, tó bá bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀, even gan attitude bó ṣe ń dá wọn lóhùn, wọn á fi mọ̀ pé nǹkan kan wà lára wọn. Torí tẹ bá wọn gba, ẹ̀mí máa wọn gba àwọn program yẹn, ẹ ti rí báwọn ìbò ṣe máa ń múyàn. Ìgbà ní psychology náà kàn máa ń lò. Ṣó yẹ yín?
Bẹ́ẹ̀ni.
So tó bá wo Crime Watch UK, èmi ti wo Crime Watch UK ti jẹ́ pé ọmọ ẹ ó pa bàbá ẹ̀. Wọn ò lè sọ pé torí pé ó pa bàbá ẹ̀ kọ́ wọn ní torí pé bàbá ẹ̀ ọmọ ẹ̀ ní kọ́ máa jẹlẹ̀. So tí tó bá jẹ́ pé àdúrà ó gbà wọ́n láyè pé kọ́ parọ́ mọ́, tó bá tó ẹ bá kọ ẹ̀wọ̀n 20 years, kó ju 20 years, bàbá ẹ̀ máa lọ wò ó níbẹ̀. Bó ṣe ọ̀rọ̀ 40 years, kó jù sí 40 years, ìyá ẹ̀ máa lọ, wọ́n máa lọ visit ẹ̀. In fact, ìyá ẹ̀ gan ní visit ẹ̀. Ó yẹ kó ju ìyá yẹn gan sínú ẹ̀wọ̀n ni, kí gbogbo wọn kó wà nínú agodo ọlọ́pàá tó máa fi tọ́jú àwọn tó máa fi sọ nǹkan tó máa sọ. This is the time fáwọn ọlọ́pàá Nàìjíríà láti get up and do what is needful, because ẹni tí ń kù wọ́n jù, because we want our youth to live. We want our youth to live. Every soul matter in that country. Àwọn ọmọ tàbí síbí ò ní wálé, wọn ò ní wálé. Mo sọ fún Aláàjì because wọ́n mọ̀ jù wá lọ. Ṣùgbọ́n mo 8 years mo sọ pé mo bá ní nínú bọ́ọ̀sì tó sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So they know. So we want our youth to live. Our intelligent youth, we want them to live. Tọ́mọ wa láwọn ò ní gbà, Ọlọ́run mọ̀ bó ṣe máa pa ilẹ̀ gbogbo wọn mọ́. Gbogbo wọn pátá, látòrí president dé gómìnà go whatever, dé senator, dé adájọ́ or whatever, kí ni ìfẹ́ mọ̀kàn tó ń pè wọ́n nílùú yẹn, àwọn ìgbìmọ̀ aṣòfin. Ọlọ́run mọ̀ bó ṣe máa wá gbogbo wọn off, tó máa gbé àwọn youth gidigidi dé. Kò ṣe youth bí èyí tó wà ní Kwara àbí Kogi. Kí lorúkọ ẹ̀? Èyí tí Kogi yẹn, kí jẹ́ lórúkọ ti Kogi yẹn náà?
Youth wo? Ṣé Yahaya Bello tó Yahaya Bello àbí?
Ti Kogi. Yàyà bẹ́ẹ̀ ṣe mọ̀ pé youth ló yẹ kí yẹn náà jẹ́. Kò ṣe irú youth yẹn làwọn fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ok.
So Ọlọ́run á gbé youth gidi dìde, kì í ṣe bí ti Yahaya Bello tó yẹ yín, tó máa clean ìlú yẹn. Tí wọn ò bá ṣe what is needful, that is what God is gonna do to them, because kò gba Ọlọ́run ní ìṣẹ́jú kan láti wipe wọn off. Kò gbà, because ẹ̀mí wa ọwọ́ ẹ̀ ló wà. Òun ló bá tó ń pa tí kò sẹ́nìkan tó lè jí, òun ló bá dẹ̀ tó ń jí tó kò sẹ́nìkan tó lè pa. So they should do what is needful. Ẹ̀yin ọlọ́pàá, ẹ tẹ́tí níbẹ̀ lè jẹ́ kẹgbọ́n. Do what is needful. We don't want our youth to be dying again. They deserve to live in Nigeria and to be kọ́kọ́ wà prosper ní Nigeria.
Bẹ́ẹ̀ni.
Tó lẹ́yìn so ẹjọ́ tó lọ́lọ́run, ẹ bá wa sọ fún àwọn ọlọ́pàá wa o, ẹ jíṣẹ́
Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun.
fún wọn o. God bless you.
Ẹ ṣé gan ma.
Ó dàbọ̀.
Yes ma. Yes ma.
Ẹ ṣeun.
Aago line.
Ok.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì.
Hello.
Yes, hello.
Ẹ káalẹ́ sà.
Alẹ́ o.
Yes sir.
A kú ètò.
Yes sir.
Ẹ ṣeun. Ẹyẹ ẹlẹ́ẹ̀kejì. Ẹyẹ ẹlẹ́ẹ̀kejì.
À ń gbọ́ yín sà.
Everybody, Aláàjì, ẹ kúṣẹ́, kúṣẹ́.
Àwa nìyẹn sà.
Ẹ kú iṣẹ́ o.
Bàbá.
Ẹ dẹ̀ kú oyè ní pínpín. Oyè àmọ́rí, oyè àmọ́rí.
Àmín.
Ká bá a sọ̀rọ̀ sókè dáadáa.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ sókè dáadáa dé.
Ká lè gbóhùn yín.
Ṣó better báyìí?
Bẹ́ẹ̀ ni, ó fi àdíẹ̀ ẹ̀, ó dí àdíẹ̀.
Ṣó better báyìí?
Ó wà òkè
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àti gbọ̀n yín báyìí.
Okay, thank you. So ẹ wo, ó dáa ká máa ṣe bẹ̀ yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan because ṣe rí àwọn èèyàn kan wà, irú èmi yìí náà, ìgbà míì èèyàn máa wà lively, ìgbà míì èèyàn ní téèyàn bá kọ̀ wọ ọ̀rọ̀ Mohbad yìí, ó máa ń jẹ́ kí, and I know it's not just me, ó máa ń jẹ́ kí some of us, inú wa ò kàn ní dùn.
Bẹ́ẹ̀ni.
We will just feel so down because èèyàn máa máa wò nígbà míì, especially some of us that wà ní diaspora, especially ìgbà míì tá a bá dédé wo báwọn èèyàn ṣe ń ṣe ní ibòmíì, tá a bá tún wá wo bó ṣe ń ṣe wá ní tọ́yìn nílùú wa, àwa wò wípé ṣé ṣáwọn eléyìí náà, ṣé wọ́n ń ṣèyàn ni? Ṣé orí 17 làwọn ni. Back to my own comment ní orí nǹkan tí the voice note. I personally, I don't think Davido is trying to do anything. Ìgbà míì, èèyàn máa ń ṣe nǹkan nígbà míì with the situation of things. That same thing tí David ṣe yẹn, I can do the same. I can do the actually same thing. Now, it's not because, it's just because tí nǹkan bá ṣẹlẹ̀, but èmi máa tètè yára sí kí n kówó lẹ̀ tó bá sọ pé wọ́n fẹ́ gbéyàn lọ sí hospital, kò sówó. Ìyẹn máa tètè yẹ èyí lára. Ìyẹn ló máa sáré yẹ èmi lára because I will be a lot more concerned about let's save the life. Let's see about saving the life. But I just know that circumstances máa ń warrant àwọn nǹkan kan gbà mí tí téèyàn kàn máa ṣe. But on my own part too, ṣé ẹ kàn máa ń sọ pé everybody tó, èmi ò kàn lágbára lọ títí ní bọ̀ mọ́ mo lálàá. Ṣé ká ní mi lágbára ni? Ah, wọn bí aláya ọmọ òun mi yẹn dá o, èmi á ti gbé ọmọ yẹn. Màá ti gbọ́mọ yẹn o, ọmọ yẹn ṣe rí Wùnmí, this is not rocket science. Wùnmí, Dàgóṣà, èpè àti ìyá Mohbad àti Kàrímọ́, even Kàrímọ́ ẹ̀gbọ́n Wùnmí yẹn.
Ẹ̀gbọ́n mi.
Nígbà tó bá gbé gbogbo wọn, ṣebí wọ́n ní Kàrímọ́ sọ kinní kan, èmi ò lè believe nothing tó bá jáde lẹ́nu àwọn people yẹn tí ìyà ò bá jẹ wọ́n, because number one, I know for a fact wípé wọ́n ń bo nǹkan. David, omi ò mọ̀ bóyá Cubana ló ní ibi tí wọ́n ti lọ ṣe nǹkan ní show tí David èèyàn Cubana ni, ọjọ́ máa ń chill, wọ́n jọ máa ń relax ni. Ìgbà táwọn EFCC sì gbé Cubana yìí sí yìí of recent kan tán ní mọ́ní ipò òun náà náwó bíi Bobrisky tí wọ́n filẹ̀, David celebrate now. Pé ah, ipe sọ́mà wá ti pàdé òun mọ́lé ni wọ́n jọ ń rìn káàkiri.
Wọ́n jọ ń rìn kiri.
Wàhálà ilé ayé gbogbo wàhálà ilé ayé gbogbo wọn, bóyá ó sáré mówó lẹ̀, ìyẹn kọ́ ni tèmi. So èmi ò kọ ẹ̀wọ̀n, they can be right o, I don't know. Èmi kàn sọ opinion tèmi ni o. Wọ́n lè, she might be right o, I mean, I don't know, but tí n bá ní agbára irú bàǹtẹ́ tí Mr. Seun tó ń sọ yẹn lọ, tí n bá fi fín gbogbo orí àwọn people yẹn, wọ́n á sọ̀rọ̀. Orí wọn tó dàrú yẹn, wọ́n á sọ̀rọ̀. But ẹ wò, ẹ jẹ́ àmà bá tiwa lọ, àwọn a máa rí justice, a máa rí justice. Inshallah.
Àmín, àmín, àmín.
Gbogbo àwọn tí wọ́n wà nídìí ẹ̀ náà tí wọ́n ń fọwọ́ bò lójú yẹn. Èmi mọ̀ kò tí time, ẹ má jẹ́ ká relent, ẹ ṣáà jẹ́ àmà bá tiwa lọ báyìí.
Lágbára Ọlọ́run.
Wọn ò jù wá lọ, wọn ò jù wá lọ, wọn ò dẹ̀ jọba tó dá wa lọ. Àṣírí gbogbo wọn ló máa tú.
Àmín. Àmín.
Ẹ jẹ́ kí n tún jẹ́ kẹ́lómi contribute.
Ẹ ṣé gan, Mr.
Ẹ kúṣẹ́ o.
Abdullahi.
Ẹ kúṣẹ́.
Ẹ ṣé gan, sir. Yes, sir. Ah, ẹ wò ó, wọ́n ti pọ̀ lórí ìlà bíbá, wọ́n ti pọ̀ lórí ìlà. N tà ń sọ, ok, mọ́mì wa tí wọ́n fi fọ́nrán yẹn náà ránṣẹ́, wọ́n rí ọ̀rọ̀ sọ lóòótọ́ o, wọ́n rí sọ, àmọ́ nǹkan kan wà tẹ́mi náà tó wá fi àkíyèsí kan wà tí mo fẹ́ pè wọ́n sí.
Ni pé tó bá ń sọ̀rọ̀ Davido, ṣé wọ́n rántí wípé ọmọ president wa náà ó fi owó ránṣẹ́? Ṣé wọ́n rántí? Ṣá máa sọ pé ọmọ president wa òun náà mọ nǹkan kan pa ẹ̀ ní? Ẹ jẹ́ ká gbé ìpè yìí. Hello sir. Hello sir. Yes sir. Hello sir. Ẹ kalẹ́ sir o.
Yes sir. Ah, kí ni bá dé?
Yes sir.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ sir.
Ẹ wo, ẹ̀yin nìkan lẹ gbé fóònù mi, Aláàjì àti àyè gbọ̀ngàn wọn àgbé fóònù wọn ti dà mí nù.
Ah, èrò.
Lánàá àtàkùn àtàkùn ti gbọ́ tí ayé bọ̀ ti wà lórí pọ́tù tó ti tẹ pọ́tù bọ̀ tí ń gbọ́ gbogbo mísíkì yẹn.
Ah.
Wọ́n ti wọlé àná, wọ́n ti wọlé àná fẹ́ sọ̀rọ̀.
Ẹ má bínú.
So
Ẹ má bínú. Yes sir.
Ọlọ́run máa fún yín ṣe.
Àmín sir.
Àmì ìmọ̀ láti kó program tẹ máa ṣe, Ọlọ́run á lè máa fún yín ṣe.
Àmín sir.
Ẹ má wùlé jẹ́ àdúrà lọ́kọ̀ pété ẹ̀ máa gbà fún àbíkú yẹn sí. Ẹ ọ̀rọ̀ yẹn tó yí sí báyìí tó bí tó yí sí.
Bẹ́ẹ̀ni.
Àwọn kọ́kọ́ tí a ti gbọ́ tó wù wọn ni. Àwọn ọlọ́pàá yẹn máa tẹ̀yẹ ká ṣe o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ kí n tàn yín.
Bẹ́ẹ̀ni.
Wọn àfẹ́ ṣe ni. Ṣé rí ọ̀rọ̀ tí ó wà lẹ̀ yìí? Ẹ jẹ́ ká wò dáadáa, ọ̀rọ̀ yìí ti kọjá pé ó ti kọjá pé ọmọ ọ̀nà ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ó ti di ọ̀rọ̀ kan tí wọ́n ti lọ́wọ́ ẹ̀kú ní yọ̀nù. Ó ti dọ̀rọ̀ yọ̀. Bí Amẹ́ríkà di orin ẹ̀wọ̀n ti ká tán yìí. Ó ṣẹlẹ̀ ní mo fi ọlọ́mọ àbúrò, ó ṣẹlẹ̀ ní ẹgbàá tí wọ́n gbé ní Dublin, ó ṣẹlẹ̀ rí. Wọ́n máa tó ń ṣe wọ́n ti ṣe wọ́n ti sáfì èyí tó ṣẹlẹ̀ yìí. Wọ́n máa block gbogbo owó yìí ni wọ́n bọ́ sí tọ́jú ọ̀bọ yìí. Àwọn tó máa mú àdúrà wọ́n dá àdúrà tó gbọdọ̀ ṣẹlẹ̀ tọ́lọ́pàá bá handle just káwọn káwọn for one hour. Àdúrà kan tó ṣẹlẹ̀. Àdúrà ní kò ní nígbà tó bàbá fẹ́ jí pẹ̀lú ẹ̀, wọ́n á jí pẹ̀lú ẹ̀, wọ́n á lè kàn tó ṣẹlẹ̀. Bàtà láwọn tí àdúrà sọ pé òun ẹ̀ bá mi sẹ́yìn kọ́ tó ẹ̀ bá mi yẹn máa lọ ní.
Kò yẹ kó lọ.
Ẹ̀yin tó wọ́n sọ pé ẹ̀yin tẹ́ máa tó ní ìkànnì ó ní ọwọ́ yọ̀ náà yẹn. Ó ní ọwọ́ yọ̀ náà, ká gbé tó yọ igbó lẹ́yìn náà ẹ̀fẹ̀ nǹkan tí wọ́n sọ nípa tó sọ payọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ó ti ní ọwọ́ yẹn nu. Àwọn ọlọ́pàá náà ti wà ìwọ́, àwọn tó dẹ̀ ṣe gbọ́, àwọn tó wà ń bẹ̀. Ó yìí fọ́ọ̀mù Sam Larry ìyẹn yìí fọ́ọ̀mù tọ̀rọ̀ tó pé wọ́n wá sí wọn gbé fòrè kí ni wọ́n gbé káàkiri ìlú Áfíríkà pé tí wọ́n àti Mohbad lọ wọ́n pa lórí iyọ̀ ni. Tọrọ ẹ̀ dá mọ́ nìyẹn. Ọmọ táwọn tí wọ́n gbé síbẹ̀ yẹn, Wùmí tó lọ gbogbo tó lọ ṣe àgọ́ rẹ̀, ìwọ ló pa Wùmí lọ́kọ́ kó ló ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ tó bá wọ́n bá jàjà rẹ̀ kọ́ ló wọn kọ́ ló kọ́ bí ọkọ̀ bí díẹ̀ bí ọmọ yẹn. Ọmọ yẹn wọ́n gbé ọmọ yẹn náà wọ́n gbọ́ fún sọ́ọ̀rì pé ó jọ ọmọ Wùmí lọ́kọ́ ló bí ọmọ yẹn. Tó bá ṣùwọ̀n fún ẹgbẹ́ tó díẹ̀ nìkan kọ́ lọ́ kọ́ sí kọ́ kọ́ sí lórí ọmọ yẹn tó bá ṣùwọ̀n fún kó ní gbọ́n yẹn jáde. Tó bá àti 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 ẹ̀ bá tí wọ́n ti bá mo ní gbọ́n yẹn lè kọ́ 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 nǹkan ṣe.
Ah.
Ṣé ìjọba bá tọmọ yẹn mu? Ṣé ìjọba bá tọmọ yẹn mu? Tó a lè kó a lè ṣe. Ẹgbẹ́ mo sọ wà láti dàbí sọ̀rọ̀ kí ilé yìí á kiri gbogbo tó fẹ́ lọ lóhun tí wọ́n tó wọ́n bó ṣe lọ nìyẹn, bí kẹ́mi ṣe lọ nìyẹn.
Ó yé mi sà. Bẹ́ẹ̀ni.
Àdúrà àtàkùn àgbà fún ìtura ìṣe pé wọ́n máa ṣe gbogbo tó ń ṣe yẹn ni ọlọ́pàá Nàìjíríà, àwọn náà expert jù ní throughout the world. Ẹ bá gbé wá sí Europe ní Europe bíbá ẹ̀, wọ́n bá ti máa ṣe ṣiṣẹ́, wọ́n ṣe ní pé àwọn máa gba bẹ́ẹ̀ kò ní Europe, ẹ méjì kí n tàn yín.
Bẹ́ẹ̀ni.
Àwọn máa gba bẹ́ẹ̀ kò ní Europe bẹ́ẹ̀ gbà.
Hello. Network o. Hello sir.
Hello.
Hello, hello, mo gbọ́ yín sir. Ẹ̀hẹ́, ó lọ off tẹ́lẹ̀.
Kọ́lọ́n jẹ́ kí ká gbọ́ ìṣe ayọ̀ lórí agbẹ́rẹ́, kọ́lọ́n jẹ́ ká fún wa ní justice gidi lórí ti Mohbad yìí.
Àmín, àmín.
Ọ̀rọ̀ yẹn ó ti di ojú kejì, ó ti di ojú kejì.
Bẹ́ẹ̀ni.
So n tí a máa kà sí nìyẹn. So nítorí ẹ̀ṣẹ̀ Ọlọ́run àti Ọlọ́run àti ọjọ́ òní àmọ́dúró tiwa.
Ẹ ṣé gan sir.
Ẹ jẹ́ kí n fi àyè lẹ̀.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé àdúpẹ́ sir. Ẹ ṣé àdúpẹ́ sir. Yes sir. Àwọn èèyàn pọ̀. Hello, Mr. Seun.
Hello, sir.
Hello sir. Mr. Samuel.
Ẹgbẹ́ tó sir.
Yes sir.
Ẹgbẹ́ tó.
Yes sir.
Jẹ́rí ìdájúgbé wá yìí, jẹ́rí.
Mr. Seun látàgége.
Lórí ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ni, lórí ọ̀rọ̀ ti Davido yẹn. Ọlọ́run máa yẹ kí èèyàn ṣoore fúnyàn kó dibi mọ́yàn lọ́wọ́ ni.
Lọ́wọ́ ni, bẹ́ẹ̀ ni.
Òun ni ọ̀rọ̀ ti Davido.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, òun ni ọ̀rọ̀ ti Davido. Lójú tẹ̀mí fi rò ó, lójú tẹ̀mí fi wò ó, àti ní gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́ lẹ́nu ìyá wa láti Amẹ́ríkà bí wọ́n ti pè yẹn.
Bẹ́ẹ̀ni.
Lójú tẹ̀mí fi wò ó pẹ̀lú nǹkan tí mo gbọ́ lẹ́nu màmá ni mo fi sọ bẹ́ẹ̀ again, because ojú tẹ̀mí kọ́kọ́ fi wò ó tẹ́lẹ̀ Fún ara tèmi, before before, ojú tí mo fi wò ó ní pé owó tí Davido send yẹn, ó ní owó yẹn ní kọ́má nínú. Bẹ́ẹ̀ ni, because báwo ni èèyàn ṣe máa kú, wọ́n máa sọ pé èèyàn kú, immediately first thing tí wọ́n kọ́ máa ṣe, kò kọ́ máa send owó láti pé lójú mi tẹ́mi fi wò ó nìyẹn, because mò ń wò ó pé owó yẹn wọ́n fẹ́ fi, because ẹ mọ̀ pé òkú yẹn tẹ́lẹ̀ wọ́n fẹ́ ṣe lókun òru ni. Òun náà ti sọ fún bàbá bá kò padà sílé. So ti yé yín? So wọ́n fẹ́ ṣe ní òkú òru, ẹ̀rí pọ́n ti arrange àwọn aláfa, wọ́n ti arrange everybody lẹ̀, wọ́n fẹ́ ṣe òkú yẹn lókú òru ni. Tó ti yé rẹ̀? So ojú tẹ̀lé mi kọ́kọ́ fi wò ó tẹ́lẹ̀ níwò yìí pé bóyá Davido send owó yẹn sí Wùnmí pé kó fi help ẹ̀, ṣé kọ́ńtì ti gẹ́ẹ̀tì pósí kọ́ lọ sí. Bẹ́ẹ̀ ni ojú tẹ̀mí kọ́kọ́ fi wò ó nìyẹn. Tó ti rẹ̀, but pẹ̀lú nǹkan tí mo wá gbọ́ lẹ́nu màmá, because nǹkan tó sọ jáde lèmi mọ̀ ni mo gbọ́, lèmi fi ojú yẹn lèmi fi wò ó, but nǹkan tẹ̀mí wá gbọ́ lẹ́nu màmá, because nǹkan tí mo gbọ́ lẹ́nu màmá ń sìn, èmi ò gbọ́ tẹ́lẹ̀. But nǹkan tí mo wá gbọ́ lẹ́nu màmá, mo ṣẹ̀ wá rí pé ó dà yín pé Davido ò mọ anything, bóyá òun kàn ṣe oore ni. Ó ti rẹ̀, bóyá òun kàn ṣe oore ni.
Bẹ́ẹ̀ ni sà.
But pé bóyá pé èyí tí Wùnmí sọ pé wọ́n ní wípé wọ́n yà síbì kan, pé wọ́n yà sí bá kan, chic banana òun gan wà ń bẹ̀, everybody wà ń bẹ̀. Ṣé rí àtàmọ́ ni, irọ́ ni. Wọn ò yà síbì kankan, because tó bá jẹ́ pé lóòtítọ́ àti òdodo wọ́n yà síbì kan, pẹ̀lú bí Wùnmí ṣe ń pariwo tó, Wùnmí máa sọ báwọn yà bí báyìí. Bẹ́ẹ̀ni, Wùnmí á ti sọ báwọn kọ́ lọ bèrè lọ́wọ́ wọn bájá ṣèbáwọn yà sí pa ọ̀dọ́ wọn, ṣèbájọ wà ń bá ní kiri, Wùnmí á ti sọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Yes, Wùnmí á ti sọ wọn ò yà sẹ́ni wí ẹ̀. Kàrímọ́ fi yẹn parọ́ ni. Kàrímọ́ fi yẹn parọ́ ni lórí ti owó yẹn. Ojú tẹ̀mí fi wò ó ọ̀tọ̀, but pẹ̀lú kan tí màmá sọ yẹn, a jẹ́ pé Davido kan fi owó yẹn help wọn, help bàbá ni. Torí ambulance tó fẹ́ gbé lọ. Bẹ́ẹ̀ni, so lẹ́yìn tí ọ̀rọ̀ tí ọlọ́pàá, àwọn ọlọ́pàá mọ̀ nǹkan tó yẹ kó ṣe, bọ̀ wọn ò fẹ́ ṣe ni. Bẹ́ẹ̀ni, but àwọn báwọn bá sọ wípé àwọn gbọ́n, àwọn agbọ́n tó máa jẹ́ kó yé wa pé a gbọ́n jù wọ́n lọ. Tó wọ́n bá sọ pé àwọn ò ní fún wa ní nǹkan tá à ń fẹ́ ní kíákíá, ẹ́ a máa máa fà á, á ní mẹ́nu kúrò ń bẹ̀ títí títí tó bá jẹ́ 4 years lónìí lọ́nà fẹ́ máa bá wa pò lọ, àwa náà máa bá wọn pò lọ. Ṣe bẹ́ẹ̀ náà election mi ń bọ̀ náà. Election mi máa tó dé. Mo rò pé by 2 years nísìn, wọ́n á fẹ́ bẹ̀rẹ̀ sí ppr àti máa campaign.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ok, pẹ̀lú ìtò wà nílẹ̀, ṣé wọ́n máa sọ pé àfẹ́ campaign? Wọn àdéhùn àkànṣe sí i. Ẹ wo bàbá wọn ò bí wọn re, wọ́n á padà hàn. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé.
Tó Mr Samuel, Mr Samuel yẹn.
Mr. Samuel.
Mr Samuel láti Dubai.
Bàbá, yes sir.
Ajínrere gbogbo kíwéjò ló ń bá yín sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, ó yẹ ti mọ́ rí.
Oyè ti mọ́rí, ẹ ti mọ́yè jẹ náà.
Ẹ ṣe káló, ẹ bàbá, ẹ ṣe káló ń bi tẹwà, ẹ kò sọ pé káló ń.
Ká ló mú o.
Ó ti wọlé, ó ti wọlé, ó ti wọlé.
Ajínrere gbogbo QH Radio.
Lágbára Ọlọ́run. Ó jẹ́ pé ètò sà.
Àwa nìyẹn sà.
Gbogbo bẹ ṣe ń tọ́ láwọn àgbà fún yín o.
Àmì àṣẹ.
Ẹ̀ka alájì náà.
Wọ́n gbọ́.
Alájẹ kúṣẹ́ o.
Yes sir.
Ẹjọ́ alájẹ, ẹ rọra díẹ̀ díẹ̀ o, ẹ tọ́jú ara yín, ẹjọ́ o.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀ náà.
Gbogbo ìmọ̀ bí kò ní ṣẹlẹ̀ yín lórí o.
Àmì àṣẹ.
Mo dẹ̀ kí àwọn grandma, mo kí àwọn grandpa, mo kí ẹ̀yẹ kínní títí dé ẹ̀yẹ keje. Then mo ti kíkọ́ lọ náà, mo fẹ́ fi ẹjọ́ ayébọ̀bọ̀ sùn yìí. Alájì.
Wọ́n gbọ́ sà.
Ayébọ̀bọ̀ ta sí Manchester United. Alájì, ẹ̀yin náà ẹ tún fi Man U ṣe yẹ̀yẹ́ níjẹta. Mo ṣẹ̀ṣẹ̀ wo program yẹn ni. Man U tẹ̀ ń wò yìí, injury ta ní ló kọ̀ sí ẹ o.
Mo mọ̀, mo mọ̀.
Injury tí Man U ní.
Mo mọ̀.
Ah,
Ẹ kú àtẹ̀mọ́ra bàbá, ẹ kú àtẹ̀mọ́ra. Arsenal náà, ó ṣe wọ́n, ó ṣe wá rí.
Ok.
Nígbà tẹ́yìn bá ń sọ̀rọ̀ injury, kí ni kí Chelsea sọ?
Injury mẹ́rin Chelsea ni.
Kò sí wàhálà, òun náà ni.
Ẹkúṣẹ́ bí ètò tán bá tẹ́ ń bá lọ.
Táwọn bá lọ bàbá.
Ah, Ọlọ́run, bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ Mr. Kinije sọ, ọlọ́mọ ẹ̀ka ṣoore ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Because gẹ́gẹ́ bí Davido is a philanthropist.
Bẹ́ẹ̀ ni.
Ó kàn ṣe wọ́n ṣe pé, according to what they say, wọ́n ní pa ló pè é pé ní báyìí báyìí báyìí. Ah, kí ló kàn? Ó dẹ̀ ní pé wọ́n fẹ́ ṣe kinní kan, ó dẹ̀ send owó. Orí tá a máa ṣe tó máa di mọ́ wa lọ́wọ́, Ọlọ́run máa ń jẹ́ ká ṣe.
Àmín o.
Wọ́n máa ń sọ pé Wizkid, Wizkid, Wizkid ó láhùn. Ìgbà míì máa tún wo bọ̀bọ̀ yẹn lifestyle yẹ, because mi ò rí tán drag Wizkid rí.
No, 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 no.
Kò ṣe pé bóyá mo like ẹ, wọn drag ẹ rí. But Davido is just the kind of person he is. Bí irú èèyàn tó jẹ́ nìyẹn. Ẹ wò bóyá èèyàn tó ti ẹ̀sùn kàlájì gan, bóyá lára àwọn tí mò mí ni wọ́n tún fẹ́ máa fi máa yẹ ká máa tún máa drag kíní.
Ká tún máa drag ẹ.
Because from ilé, yeah, according to what they say, from ilé Wùmí tẹ̀lé wọn dé lọ sí show. So ibo ni Wùmí ti lọ sí bar tó ti lọ bá wọn Davido àti Obi Cubana? Ibo ló ti lọ bá wọn? So ibi ẹ ká gbé, ẹ ká gbòò láti bẹ̀rẹ̀. Ibo ni Wùmí ti bọ́lẹ̀ láti inú mọ́tò? Because Wùmí close Mohbad àti Prime Boy, ó ń fún wọn close marking ni. Ẹ wá sọ fún mi, bó ní Wùmí ti wá bọ́lẹ̀ tó ti lọ bá Cubana Chief Priest àti Davido? Ẹ wọ ọyàn kan máa kú kí Russia. I don't know. Then mo fẹ́ tún sọ̀rọ̀ lọ́dọ̀ tìyá Mohbad náà. Ó máa ojú gbà mí tí fún máa yẹn o àti àdúrà àti gbogbo property tí Mohbad ní, ẹjọ́ ta ló ní o? Tí Mohbad kú, tó bá yẹ kó ti tó wọ́pọ̀ pẹ̀lú bàbá ẹ̀ tó máa ti fight for justice, ẹ gbogbo ẹ̀hún token ni wọ́n fi ń lọ wọ́n yìí náà.
Bẹ́ẹ̀ni.
Right ìyá Mohbad ni tí, oh my God, the right Mohbad ni right ẹ ní náà. Ok, ọmọ ẹkú, ọmọ ológun, gbogbo nǹkan tó bá lè fi sílẹ̀, ìwọ àti bàbá ẹ̀ àtọ ọmọ ẹ̀ wọ́n máa pín. Ojú òun àtàdúrà, ojú má tì mí fún wọn o. Èmi ò tẹ̀ mọ irú. In fact, ìyá ìrún ṣàbíamọ tó bá ń pe àwọn epitome of motherhood, kò tẹ́ kí ìyá Mohbad kó sọ pé màá àbí kó máa sọ pé kinní, because ọmọ ẹ kú, ọkọ ẹ wá justice, ìwọ fẹ́ justice torí token tó promise ẹ. Ó kọ̀ dàbí kan wọ́n promise ẹ pure water tó dẹ̀ ní lagoon.
Tó dẹ̀ ní lagoon Tó ní ocean nú.
Tó ní ocean. Ah, ìwọ ló ní náà, ìwọ ló ní wa tí ọkọ ẹ tó bá ń gbẹ ti ká pawọ́ pọ̀ ni. I don't know, because ẹ wo mọ́mísí tó bí èmi lọ́mọ, ó ní nǹkan tó máa fi ń kọ́ àti kékeré, ìtẹ́lọ́rùn. Ìtẹ́lọ́rùn, ká má ṣojú òkú ojú náà ti rí tó o. Ó ṣe pé bóyá ojú wa ti rí tó because ìdílé polygamous family láti jáde kàn fẹ́ sọ little bit story fún yín ni. Àwọn ọlọ́pàá ó sì tẹ̀ ń rí yìí nígbà tá a ṣì wá kékeré, tá à ń ta tẹ́tẹ́, mo ní màá sọ kí ni ìbọn. I have this opportunity to say it today. Ìgbà yẹn tá a máa ń ta tẹ́tẹ́ kékeré, so mo ta tẹ́tẹ́ àta tẹ́tẹ́, mo jẹ́ everybody. Èèyàn kan lọ yá, ó lọ gba bàtà, ó lọ jí bàtà, ó fi wá gba owó lọ́wọ́ mi. Mo dẹ̀ fún lówó, mo tún jẹ bàtà yẹn. Bàtà yẹn dẹ̀ gùn. Ẹ bí ní pé mo wọ bàtà yẹn lọlé, àṣẹ́gbẹ́lé wa náà ti lọ jí bàtà yẹn.
Jésù.
Ẹ wò, mo sún police station nu. Àwọn ọlọ́pàá wá sọ fún mi pé kinní kan aréwò ọlọ́pàá ń ṣọlẹ̀ àbí abẹ nínú ọwọ́ gbà owó yẹn. I can't remember. In fact, ìjọ yẹn báyìí mo sunkún. So àwọn ọlọ́pàá wa, wọ́n ti failed Mohbad, they failed Mohbad. I swear, irú àbíamọ and ìyá Mohbad dẹ̀, ó dẹ̀ wà náà wọn tó jẹ́ kí Mohbad tó tètè jáde láyé, because since tí ìyá òṣì yẹn tó ti wá sínú ayé ọmọ yẹn, àtìgbà yẹn láyé ọmọ yẹn ti bàjẹ́. Ẹ wọ́n tẹ̀ kó máa jẹ, wọ́n tẹ̀ kó máa jọ láǹsì tó yẹ kó máa wọ àwọn àánú ìléfò gidi. Ó máa ń pé, "Wùnmí, I will go down with you." Wọ́n lè go down with you, property yẹn wọ́n ló ní now. They will share, wọ́n máa pín pín now.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò that woman, I don't know, òun ṣàbíamọ, ó dà ń pé òun kàn ń lóyún ni, kò mọ bí ọ̀rọ̀ ọmọ ṣe rí.
Kò mọ
Àwọn agbọ́ntàjọkùnrin gan, àmọ́ bí ọmọ ṣe máa ń kàrà. Èmi ò, ìyàwó mi máa ń sọ fúlàní, mi ò fún ọmọ mi ṣeré o. Òun náà mọ̀, any small thing bá ti pè mí mo pẹ̀lú mo ìjọkùnrin, àjọ máa pa mí o.
Ẹ ṣé gan sir.
Ìyá gbọ́dọ̀ ra ọmọ mi because kò easy. Ó máa bẹ́tò lọ́jà.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan Yes sir.
sir. Ó dẹ̀ kẹ́ everybody o.
Ẹ ṣé gan sir. Yes sir. Ah, ẹ wò ó, àwọn èèyàn ń sọ̀rọ̀ bó dẹ̀ ṣe rí lọ́kàn tí wọ́n lọ́ ṣe ń sọ, àmọ́ ẹ má jẹ́ ká wá gbàgbé, ẹ má jẹ́ ká gbàgbé rárá wípé kì í ṣe Davido nìkan ló ṣàánú. Ọmọ president wa náà padà fún wọn lówó ṣàtúmọ̀ ní ìyẹn náà tún ní nǹkan nínú ni. Lọ́dọ̀ tèmi o, ojú tèmi fi rí, Davido ṣe tiẹ̀, Davido ṣe tiẹ̀ ni, Davido ṣe tiẹ̀ tó dẹ̀ jẹ́ wípé tá bá ní ká wò ó, ká wò ó dáadáa, àánú lòun náà ṣe, àánú ló ṣe.
Ẹ má jẹ́ ká wá sọ di ibi mọ́ wọn lọ́wọ́, because tá bá ní ká wo Davido láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kò sí Davido ó ń ṣe aláàánú èèyàn kan ni, aláàánú ni tó dẹ̀ pé ó máa ń fowó ṣàánú bóun ṣe rí nìyẹn, gẹ́gẹ́ bí àwọn Mr. Seun àti Mr. Samuel ṣe sọ. So ẹ má jẹ́ ká wá wò wípé torí pé ó yára, torí wọ́n pè gan ni. Tá bá ní ká wò, wọ́n pè ní gbàtọ́ dẹ̀ pé wọ́n dẹ̀ ní, ó dẹ̀ ní kí ni nǹkan tó fẹ́, ó dẹ̀ ní wọ́n dẹ̀ sọ pé nǹkan báyìí, nǹkan báyìí làwọn ṣe. Ó dẹ̀ transfer ₦2 million sí wọn. Gbàtọ́ dẹ̀ transfer 2 million, kò sí, wọ́n fi ṣe gbogbo àwọn nǹkan tó fẹ́ fi ṣe. Àmọ́ àwọn ibi tó yẹ ká focus sí náà ni pé ibi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, àti rí any allegation against Davido, àti rí any allegation rárá against Davido pé bóyá Davido, bóyá ó mọ anything o àbí kò mọ anything. Ẹ jẹ́ ká gbé ìpè yìí. Hello ma.
Ẹ̀pẹ̀lẹ́ Jídé Babs.
Yes ma, yes ma.
Àjíǹde ara máa jẹ́ alájí, mo kí yín sà.
Wọ́n ń gbọ́.
Ẹ jẹ́ kí mi náà kú pé kí sẹ́rí ti ọ̀rọ̀ Davido yìí. Ẹ jẹ́ ká tún rò, ẹ jẹ́ ká rò báyìí wípé à ń rò pé kinní yẹn yá, kò yá, because ìjọ tí wọ́n sọ fún wa pé Mohbad kú, ìjọ yẹn kọ́ ló kú.
Gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́.
Gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́. So ó ti kú before then. So meanwhile, wọ́n ti wá sọ fún Davido, wọ́n ní PA ló pè é. So nǹkan bá báyìí máa ṣẹlẹ̀, a máa nídìí ẹ̀pẹ̀ yẹmọ gẹ́gẹ́ bí ẹni tó ní àánú lójú. A nídìí ẹ̀pẹ̀, òun ló wá fi ṣe. Kò ń ṣe pé bóyá bí kìíní yẹn ṣe kú lójú tèmi o, kí pé bí ìjọ tó kú, ìjọ pé bó ṣe kú gbàrà báyìí, Davido dẹ̀ ti sáré nígbà tí pé bóyá ó mọ̀ kó máa kú.
Ló máa kú tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni.
Ìyẹn ní ọwọ́ kan. On the other hand, kò sí nǹkan tí kò wá possible. Tó ti yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
Tó bá wá jẹ́ wípé, tó bá jẹ́ pé ó tún ní kọ̀lọ̀fín kan ń bẹ̀, ìwẹ̀ nǹkan tá a kúkú tí wọ́n ti ń fẹ́ kó ṣe náà ni pé yà ó yà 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 ká palẹ̀ mọ́ kó kí Ọlọ́run kó dáríjì mí.
Àmín.
Kó má fọ̀rọ̀ lọ́rọ̀, kó má fi gbáyàn ní ẹ̀mí. Because ìgbà míì, ibi tí èèyàn máa ń fojú sí, tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ nǹkan báyìí, ẹni tí èèyàn tiẹ̀ wá fojú sí, bóyá ẹni tó ń ṣáájò jù àbí ẹni tí èèyàn tiẹ̀ wá ní ọkàn sí rárá rárá, tó bá jẹ́ pé wọ́n fi investigation yẹn bó ṣe jẹ́, ìbá máa wo movie.
Bẹ́ẹ̀ni.
Tó bá pé investigation yẹn wá ń lọ, ń lọ, ń lọ, ń lọ, then by the end of the day, ẹni tẹ́ ẹ̀ ti ẹ̀rù ẹ lè má rẹ ní ẹ̀kan in the picture. Nígbà tí investigation bá wá débẹ̀, á kàn rí pé ẹni yẹn ni ó wà nídìí ọ̀rọ̀ Ṣùgbọ́n tó bá yẹ pé kò mọwọ́ kò mẹsẹ̀, kíní yẹn ò yá because ó ti kò ń ṣègbà tí wọ́n sọ fún wa pé ó kú.
Ló wà nídìí ọ̀rọ̀. Bẹ́ẹ̀ni.
Kò ṣègbà tó kú wọ́n ṣe sọ fún wa pé ó kú. It's either a day before or 2 days before, because gẹ́gẹ́ bí ẹ tó lè máa ronú pé ẹ fẹ́ fi iyọ̀ sí àwò, wọ́n ń gbọ́ ẹwọ̀n òkú Muslim náà, wọ́n ń fi òkú lẹ̀ 24 after 4 o'clock.
Bẹ́ẹ̀ni.
Ṣé ti yẹ tí wọ́n lè sí mọ́, wọ́n máa fi lẹ̀ ìdíjọ́ kejì.
Bẹ́ẹ̀ni.
So ó lè jẹ́ aago 2, ó lè jẹ́ aago 1, ó lè jẹ́ aago 3 ìjọ́ kejì. That's like 12 hours. So wọn ò dẹ̀ ní fi nǹkan kan sí, wọ́n kàn máa gbogbo kí atẹ́gùn má fi sí ìfẹ́ sí ní àyà, wọ́n kàn ṣe máa ṣe yẹn. So ètò wa fi wá di pé oní ẹ̀bá mi yẹn, ó ti ní nǹkan tí wọ́n ń pè
Bẹ́ẹ̀ni.
ìṣàṣẹ tọ́ọ̀lì bó ṣe yẹ kán ṣe á débẹ̀ tó bá yẹ pé Davido mọ̀ àmọ́ tó bá jẹ́ kó mọ̀ kankan bẹ̀, ṣùgbọ́n pé kò wá mọ̀ bẹ̀, oore ló ṣe. Kò yá jù torí bí ẹ̀ ló pè. Ọlọ́run má dẹ̀ ṣe wá lóṣì ibi tó náwó dé, 2 million yẹn ò tí ì pọ̀ jù tó bá pẹ̀lú ẹni bẹ́ẹ̀ yẹn, 2 million yẹn ò pọ̀ jù fún Ah, nǹkan báyìí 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 o, òun gan lè béèrè lọ́wọ́ bí ẹ̀ gbà bí èlò ló wá rò pé àwa lè send sí wọn sí Irú nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn náà ni àwọn tó bá máa fi ra kó síra agbára, ẹ jẹ́ ká fún wọn bíi 2 million.
Ọ̀rọ̀ lẹ́sọ̀. Bẹ́ẹ̀ni. Láà lè sẹ́ndì bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So pẹ̀lú status ẹ̀, 2 million yẹn ò kò pọ̀ jù lára ẹ̀, kò lè mọ́ lára. So ìyẹn lèmi ní side yẹn mo fi sọ pé kò pẹ́ jù. Ó dẹ̀ ṣe ohun tó yẹ kó ṣe because ó ti rí condition bàbá Mohbad pé, ah, kí ló wá kù fún bàbá yìí, kí ló fẹ́ ṣe nǹkan kan? Okay, this is my own contribution as an assistance. So ìyẹn ní side voice note yẹn, ṣùgbọ́n all the same, a ní kó ọ̀rọ̀ mọ́mi wà yẹn dànù.
Bẹ́ẹ̀ni.
Tó ti yẹ yín.
Bẹ́ẹ̀ni mà.
Èèyàn kàn fi sí pé ok, ìyẹn náà wà ní àtikíní jọmọ àná.
Bẹ́ẹ̀ni.
Give opinion ẹ má dé, we look into it.
Bẹ́ẹ̀ni mà.
Ó tán.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nǹkan tí tèmi ní kí n sọ ni.
Ẹ ṣé gan ma. I really appreciate ma. Ẹ ṣé gan ma. Yes ma. Ah.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, tọ́lú tọ́lú. Mo ṣe bó yàtọ̀ sí tọ́lú o. Tọ́lú tọ́lú. Mo ṣe.
Ẹ jẹ́ adágbére kí ìpàdé di orí People's Opinion. Ẹ fi yẹn dágbére fáwọn ẹ mú hùnà hùnà hùnà. Ah, ta ló tún wà bẹ́ẹ̀? Ah, ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbà, mo ti náà gan.
Yeah, hello.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Hello, the last caller.
Yes sir.
Adúpẹ́pẹ́ aráyè wọlé, ẹ kú ètò.
Yes sir.
Ọlọ́run akọ gbogbo wa mọ̀ ọ́ ṣe. Ṣẹ́rí kinní kan wà tí mo máa pe àkíyèsí àwa èèyàn sí.
Okay, sir.
Ṣẹ́rí àwa èèyàn, ó dàgbà máa ń fi sentiment sí nǹkan tá a bá ń ṣe láyé, kò lè dáa. Ok, nǹkan tí máa dẹ̀ rí ń bẹ̀, èmi gẹ́gẹ́ bí èèyàn kan, èèyàn ní mí, mi ò láìkìkí láti máa jà. Torí mo believe pé tí bá gbàyàn ní ẹ̀ṣẹ̀ kan, ó lè gbàbẹ̀ kú. Obìnrin lè gbàyàn lẹ́ṣẹ̀ kẹ́ni yẹn gbàbẹ̀ kú. Ọkùnrin dẹ̀ lè gbàyàn lẹ́ṣẹ̀ kó gbàbẹ̀ kú. Ok, why ta ṣe máa ń nígbàgbọ́ pé èèyàn kan ò lè ṣe nǹkan? Ṣé mo pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn láyé yìí, mi ò sọ pé Davido mọ nǹkan kan nípa ikú Mohbad. Ṣùgbọ́n jẹ́ inú yín lẹ mọ̀, ìjẹ́ mọ́nú Davido.
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ ni.
Ẹ mọnú ẹ̀, èrò tí yín lẹ mọ̀, ẹ mọ èrò Davido.
Àmọ́ bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà.
Ìjẹ́ tá bá sọ pé Davido lọ́wọ́ nípa kínní, ṣùgbọ́n ní ọwọ́ ara ẹ̀ fúnra rẹ̀, ó mọ̀ pé òun lọ́wọ́ ń bẹ̀. Ẹ má jẹ́ ká ẹ ṣe rí èmi fúnra mi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mi ò ń ṣe ọmọ kékeré, I'm over 50 years in age. Ṣùgbọ́n èèyàn ni mí, ẹ mọ nǹkan tí mo lè ṣe. Bí à ń sọ̀rọ̀ sí pé mo láàánú pé kéèyàn má bàa kú, ìyẹn ò ní pé kí n má hùwà burú. Ẹ má jẹ́ ká máa nígbàgbọ́, èèyàn ní ènìyàn á máa jẹ́ títí láéláé.
Bẹ́ẹ̀ni sà.
Ìdí nìyẹn tí mi ò ṣe ń gbàgbọ́ pé èèyàn kan pé ọkùnrin ni, obìnrin ni, obìnrin ń pààyàn, ọkùnrin ń pààyàn.
Bẹ́ẹ̀ni sà.
Àwa sọ pé obìnrin ni, àwa sọ pé ọkùnrin lélẹ̀, èèyàn lèèyàn ń jẹ́ láyé.
Èèyàn lèèyàn ń jẹ́,
Ṣùgbọ́n torí pé Ọlọ́run ti dá wa ní ìdá ọ̀tọ̀ọ̀tọ̀ láyé pé ọkùnrin ni, obìnrin ni, ìyẹn ò ní pé ká má ṣàbùrú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà.
Mi ní Davido mọ̀ nípa ikú ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ọlọ́run ò ní jẹ́ kó mọ̀ nípa ikú ẹ̀.
Àmín.
Ṣùgbọ́n tó bá lọ́wọ́ ń bẹ̀, kí la fẹ́ sọ?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mi ò ríro bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká ní lọ́kàn o, ènìyàn lènìyàn á máa jẹ́, èèyàn á dẹ̀ máa jẹ́ èèyàn lọ láéláé.
Ẹ ṣé gan daddy.
Àwọn ọmọ wọ̀nyí, wọ́n belong to many things tí èmi àti ẹ̀yin tá a dẹ̀ mọ̀ láyé.
Bẹ́ẹ̀ni.
Ta ló mọ ibi tán belong sí? Ta ló mọ ìrìn tí wò ń rìn? Ta ló mọ ìrìn tí Mohbad ń rìn? Ta ló mọ ìrìn tí Davido ń rìn? Ìdí nìyẹn tí mo máa fi sọ fún yín, bàbá mi, ara yín ni kẹ́ ẹ mọ̀ ẹ má mọ̀ anybody.
Yes, sir.
Ara yín kẹ́ ẹ mọ̀. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, mo fún ara mi ní 100% trust.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ. Ọ̀rọ̀ ńlá lẹ sọ.
Torí èèyàn ni mí, nǹkan lè yí mi lọ́kàn padà torí pé mo jẹ́ gẹ́gẹ́ bí ènìyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Bí mo ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ni sà.
Torí pé Davido tẹ́ ń sọ yìí, ṣé bàbá Davido lè fọwọ́ sọ̀yà pé òun mọ ibi tí Davido rìn lò láyé ni? Ok, báwo lẹ̀yin ṣe fẹ́ jẹ́ tẹ́ ń gbà lẹ́yìn Davido pé kò lè ṣerú nǹkan bẹ́yẹn, kó lójú àánú? Àánú ẹ̀ fún ó lè bọ́ selfishness tiẹ̀ pé lórí àǹfààní ohun tó fẹ́ jẹ́ ń bẹ̀, torí ẹ̀ mọ ibi tí Davido rìn dé, ẹ̀dẹ̀ mọ orí èèyàn tó jẹ́, ẹ̀dẹ̀ mú nǹkan tó ń gbé ṣe nígbèsí ayé ẹ̀.
Ok, opinion ti yín náà nìyẹn gẹ́gẹ́ bá a ṣe sọ.
Ọkọ àti ìyàwó jọ ń gbélé, ìyàwó ń pa ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí pé ojú obìnrin tó yẹ kán dáríjì. Ṣùgbọ́n ọkọ ń gan ń pa ìyàwó ẹ̀, Ẹni pé kán dáríjì torí pé ó jẹ́ ọkọ àtìyàwó. No, ọmọ ń pa òbí tó bí. Kẹ́ẹ̀dì rọ́mọ kékeré, ọmọ 20 years, kó máa pa òbí ẹ̀ tó rán léèwé, tó jẹ ìṣẹ́ jẹ ìyàlẹ́ lórí. Káwá sọ pé torí pé ó jọmọ ẹ̀ pé ká dáríjì. Èèyàn ni wọ́n. Èmi ò ń gbàgbọ́ pé èèyàn kan ọkùnrin ni, èèyàn kan obìnrin ni. Mo believe pé èèyàn ni ẹ́, ṣùgbọ́n kí ni èrò ẹ, kí ni ìṣe ẹ sí ni, kí ni ìwà ẹ sí ni? Bẹ́ẹ̀ mi ṣe ń ronú nìyẹn.
Ẹ ṣé gan, daddy.
Kò dẹ̀ sí èèyàn tí ò lè ṣe nǹkan o, torí pé èèyàn lèèyàn jẹ́ o.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Mi ní Davido ṣe o, ṣùgbọ́n mi ò ní Davido ṣe o, ṣùgbọ́n ta ló mọ ibi tí Wùmí rìn dé? Ta ló mọ ibi tí Davido rìn dé? Ta ló mọ àárín wọn?
Ó yé mi sà.
Torí gbogbo bá ṣe sọ pé Davido ṣe kinní kan àbí ìyá Mohbad ṣe kinní kan, ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ pé èèyàn ni wọ́n. Ta ló mọ ohun tán ṣe?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kí Olúwa kó jọ nínú àánú ẹ̀ kó kọ́ wa mọ̀ ṣe.
Àmín, àmín sà, àmín.
Ohun aburú tá a ṣe tá a fi dẹni kọ̀ sílẹ̀, Ọlọ́run kó jọ nínú àánú ẹ̀ kó má jẹ́ ká ṣe o.
Àmín, daddy.
Ok, k'Olúwa kọ́ wa mọ̀ ṣe. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan, daddy, ẹ ṣé gan sà.
Ẹ ṣé.
All right sà.
Ẹ ṣé gan. Ẹ ṣé, brother mi.
Ẹ ṣé gan sà. Yes sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti òní.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ sà o.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Yes ma.
Mo kí gbogbo ilé o.
Yes ma.
Daddy wa tí wọ́n sọ̀rọ̀ tó ń sìn yìí, ọ̀rọ̀ ní tán lẹ́nu wọn.
Yes ma.
Mo really appreciate. Mo ti ń pè látẹ̀kan, mò ń kọ̀ tiẹ̀ fún ara mi.
Ẹ má bínú.
Because bí ojú tí eníkàlùkù fi ń wo ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ ni ma.
Bí eníkàlùkù ṣe máa ń gba ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Mò ń pè, mò ń pa, tó bá fẹ́ gbé màá pa. But tíwà tí mo rí tí bàbá tó ń sọ̀rọ̀ ń sìn, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. A ní jẹ̀yà ọ̀rọ̀ ọlọ́rọ̀, a dẹ̀ ní jẹ̀bi ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ̀yin DJ Babjé, ẹ̀yin mo fẹ́ bá sọ ọ̀rọ̀ yẹn.
Yes ma.
Ẹ má trust èèyàn, ara yín ni kẹ́ trust láyé yìí. Pé bàbá Davido lówó, gbogbo ilé Davido lówó, ṣe rí ìlara kò kan pé mo ní owó. Téèyàn bá fi gbogbo Lẹ́kì ṣe estate, tó ó lè lára ẹni tó ní two bedroom flat ní Màgòdò.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ìlara, nǹkan burúkú ayé àtọ̀run ni.
Ó deep.
Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ má máa trust èèyàn.
Yes ma.
Ẹ ní jẹ̀bi ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Àmín ma.
Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn sà.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma.
Ẹ ṣé mummy wa, ẹ ṣé.
I really appreciate it.
Tó ẹ jẹ́ kí yòókù di orí People's Opinion. Gbogbo àwọn nǹkan tẹ́ bá fẹ́ sọ, People's Opinion máa wáyé lálẹ́ yìí lágbára Ọlọ́run. Tó gbogbo àwọn voice note yín tẹ́ bá ní àti àwọn ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ bá wa sọ, ẹ jẹ́ ká fi sórí People's Opinion. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Tó ẹ díje bá ṣe, ẹ já máa lọlé.
Ǹjẹ́ èmi fi àsìkò yìí mo fi ń dágbére fún yín wípé lágbára Ọlọ́run, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá o.
Àmín.
Ànírùkú wọlé, ànírùkú jáde.
Àmín.
Ọ̀rọ̀ lọ́rọ̀ tó máa fi wá sínú wàhálà, a ní dá sí.
Orin tẹ́lẹ̀ fẹ́ kọ́ lẹ́ẹ̀kan kan.
Mo ti kọ́ lẹ́kọ̀ọ́, ẹ ti ní kò dùn, mi ì kọrin kankan mọ́, mi ì kọrin mọ́. Àwọn èèyàn ń kọrin gbowó ní aláàjì.
Ẹ ń gẹ́ ibi tó ní bá dùn ní èyí ò fún tó lówó.
Bóyá ó dùn àbí ó dùn, ó ti ẹ̀ kẹ̀kẹ́ kọ̀ọ̀kan sanwó, ìyẹn ló máa ń jíjà mi àti kọ òyìn tó dùn.
Ẹ̀yin tẹ́ kọ bẹ̀rẹ̀ tí ó dùn lẹ́yìn àkọ́ kan tí ó dùn.
Ó dáa. Ǹjẹ́ Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà o, ó dàbọ̀, kárìíra káríire bára wa ṣe. Oyè sì pọ̀ ńlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, oyè pọ̀ ńlẹ̀.
Rẹpẹtẹ.
Ẹ gbogbo ní tẹ́ bá ní lọ́kàn tí ẹ fi sí voice note. People's Opinion bọ̀ lẹ́yìn Ó dàbọ̀.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Quadri Hamzat olùkọ́ mi, á pàdé tó bá di People's Opinion. Voice note yín, à ń retí ẹ o.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò.
Tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti